Orí mi, orí mi, iná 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 jọ mi, iná jọ mi, mo gbé, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, iná, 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 iná ni, iná ni, iná, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, orí mi, orí mi, orí mi, orí mi, orí mi.
Mo kúrò dájú àmì ìrìn wọn pé.
Iná iná
Mr. Kale, báwo ni everything?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọ̀gá.
Ẹ kú àmójútó iṣẹ́.
Ọ̀gá wa nìyẹn o. Ọ̀gá, ẹlẹ́ẹ̀ lọ sílé òkú, ojú yín dẹ̀ ń dán báyìí. Tẹ bá wà lọ ṣe sọ́mà London ńkọ́?
Kálẹ̀ ṣó bẹ̀rẹ̀, mi ò ráyè àpárá, mo ṣẹ̀ṣẹ̀ dé ni o, mi ò ráyè gbogbo yẹn o. Ṣé ti yẹn ń sìn iṣẹ́ ni kò jẹ́ ká gbájúmọ̀ fàpárá lẹ́nà ojú eléyìí ń dán. Ìgbà tí mo wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ló ṣojú mi?
Irọ́ ni, ojú yóò dán tó yìí. Ọ̀gá mi.
Ó kalẹ̀, wọn pa dádì mi. Àwọn ayé ló pa wọn o.
Ikú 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 ìṣá ọ̀gá, ó mú wọn ti bọ̀bọ̀ ṣoṣo lé nǹkan ẹ̀gbọ́n tó sọ ni ó ní yà dín torí ọ̀.
Yà tí ń torí ọ̀. Ṣé o dé? Kí ni ìtumọ̀ yẹn sìn?
Ó ní ilé ayé ìgbẹ́gẹ́.
Ó gbé gbogbo yẹn ti ọ̀rọ̀ gbogbo ayé gbẹgẹ́ yà ṣe ń ṣòrí àyẹn, ó tiẹ̀ pọ̀ ju nǹkan tó wà nílẹ̀ lọ. Ohun tó ń fún mi ní problem gangan tó surprise mi nínú òkú dádì, ó ní pé àbúrò mi sọ pé ṣe ni wọ́n pariwo pé iná ń jà wọ́n, iná.
Ṣé mo sọ fún yín? Ẹ kàn wò pé foreign idea àbí kí nínú gbogbo nǹkan tí mò ń sọ yẹn. Mi ò parí ẹ̀ lẹ́ẹ̀kan ni. Ó ní yàjí ń torí ọ̀ ṣì hàn.
Kí ló tún mọ́ hàn bẹ́ẹ̀?
Ayé gbẹgẹ́ gan-an.
Kálẹ̀, Ọlọ́run àpò ẹ̀yọ mo mọ̀. I am very sure Ọlọ́run àpò ẹ̀yọ. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yẹn ò bí tì mí, ò ṣẹ́ ní tì, yà ṣe é ṣòfò ọkàn fọ̀rọ̀ mi dáwàdà òfin ṣe yẹ̀yẹ́ ni. No problem, wọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àwọn Odúwọlé Ventures àwọn náà wà, bọ́lá mọ̀ pé ní Friday àkẹ́pẹ́ ká tó close, so mo wá wò pé since tẹ̀lẹ̀ ti dé ẹ lè handle ẹ̀ lọ́jọ́ Monday. Then bọ́dẹ̀ kájà ìṣọ́ra.
Ọ̀rùn wọ́ má wọ̀rì, ẹ tún ti ń gba àwọn bọ́lẹ̀ kájà láyé àbí?
Àwọn náà ṣe yàn.
Ẹ ṣáṣe tó bá di Monday a máa yanjú everything, ṣó yẹ ẹ sìn? No problem, ọ̀ṣẹ́ gan.
Ok. Ọ̀gá, ilẹ̀ rọ́bọ̀ ọ̀hún.
Kí ló dé tílẹ̀ gbẹ́ òṣìṣẹ́ ni?
Ilẹ̀ ẹgbẹ́ ọ̀gá, ó yẹ kẹ́ understand now.
Ọlọ́run ò ní jẹ́ kílẹ̀ gbẹ fún wa.
Ṣòṣùlì.
Kí ni ìtumọ̀ ni?
Mo máa ń gbádùn yín gan.
Ìwọ náà ṣoṣo hàn.
Ọ̀gá ti mú.
Stupid boy.
Ọ̀gá mi. Yín náà yẹn ọ̀gá.
Ok, later máa pè é tí n bá ń lọ.
Àtọ̀kẹ́ òpè fóònù mi, Àtọ̀kẹ́ òpè fóònù tèmi. Ṣé mo pé kò sí sọ́ọ̀tù tó tó àbí ṣé mo pé kò sí sọ́ọ̀tù tó tó? Ok o, gbogbo àrífín máa dópin. Ẹgbẹ́ everybody shout hallelujah, everybody shout hallelujah lórí fóònù Àtọ̀kẹ́ ẹ tó ti rìngì o. Ẹ jọ, kí ni mo fi deserve?
Ẹ wò, wàhálà yín pọ̀ bàbá àdìyàwó. Mo ti dé tòsí ni mi ṣe gbé call yín, mi ì fẹ́ waste owó yín ni.
Kí ni tiẹ̀ láti máa waste owó mi? Àtọ̀kẹ́, sọ orísì tí o ní láti máa waste owó mi. Ṣé wọ́n ló bá mi load fóònù mi ni? Ṣé wọ́n ló ra credit fún mi ni? Kí ni ìṣòro tó ní náà? Bí n bá pè é, bóyá tiẹ̀ ni mò ń ṣe o mọ̀. Àtọ̀kẹ́ o, má kọjá ń bẹ̀ yẹn o, wọ́n fẹ́ yìnbọn pa ẹ̀ ń bẹ̀ o, o mọ̀. Àtọ̀kẹ́ o, má kọjá lẹ́nu ọ̀nà, wọ́n ti ní ògùn lẹ̀ wá tiẹ̀ sì gbé ibi ni mo ra káàdì.
Ó dáa, mo ti gbọ́, ẹ má bínú, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ sọyà, nǹkan kan ò ní ṣe ẹ o.
Àmín sà.
Láàbúrò ò ní ṣẹlẹ̀ sí ẹ o.
Àmín sà.
Ayé tẹ̀sìn ò jẹ ìrùdí àjẹ lágbára Ọlọ́run.
Àmín sà.
Ìrùdí ẹ̀ ní sùúrù o, kò ní sùúrù o, ó máa jẹ́.
Àmín sà.
Nǹkan ò ní sẹ́yìn méjì náà o. Láàbúrò ò ní ṣẹlẹ̀ sí o, ẹ̀ ṣoríire o. Ẹ Àtọ́kẹ́, ọ̀rọ̀ ò nílé ibi bá ti báyìí láti sọ. Sọ́yà ò lákèsì. Ǹjọ́ rántí dé tí bàbá yín kú?
Ọ May 5 ni.
May 5, ìjọ yẹn mo ti bá bàbá yín kú. Ẹ̀yin ò kàn mọ́ ní nígbà tí wọ́n máa gbé bàbá yín sí kòtò tí mo ní mo fẹ́ kó sínú kòtò kó bò mí mọ́, tí wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, àwọn tí ò ní lákàyè ní ẹ̀ ó fẹ́ bá burú ẹ̀ kú, wọn ò mọ̀ kí bàbá mi mo fẹ́ bá kú. Bẹ́ẹ̀ ni ẹni àbájẹ́ làwa mọ̀mọ́ lólóore, bàbá yín ló bọ̀ mí. Sọ́yà, ìpàkọ́ tó kọ síbì kan yẹn, nǹkan kan wà ń bẹ̀ láyé àtijọ́, yẹ̀wò náà.
Oh, fridge ló máa wà ń bẹ̀.
Fridge, ǹjẹ́ orí bẹ́ẹ̀ mọ̀? 6,800 mo tà, mo fi jẹun ní lóṣù kan gẹ́gẹ́ tí bàbá yín kú. Jẹnẹrétọ̀ tó wá ń ta onítàyà ń di yẹn, orí mọ́.
Mo rò pé change position yẹn.
Ẹ̀zálẹ̀, mo change position ni. Ọ̀dọ̀ bàbá agbábíàkà tó ń yáyàn lówó èlé, ibẹ̀ ni mo gbé sí. 3,000 mo fi yá, ₦3,000. Ó ní màá fi 1,500 sí fódìdí oṣù kan. Mi ò tí rí bàbá yìí o, 115 dẹ̀ lé lóṣooṣù. Nísìnyí ó ní 1,500 balance mi kù kí n tó wọ̀ kí mi ò ní jẹnẹrétọ̀ mọ́. Tẹlifíṣàn tí ó máa ń ní fídíò nídìí yẹn, ta ló gbé wá nù yín? Mo ti ta kẹ́ni máa wò yàrá, kò sí bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ, sórí gba bàtà singlet, sórí gba bàtà ṣòkòtò, sórí gba bàtà gbogbo nǹkan nù lé kí n tó lè rí nǹkan jẹ́. Ebi ń pa mí, ìyà ń jẹ mí. Bàbá yín náà ni omi tí gbogbo wa bù mu, ó dẹ̀ ti kú. Ẹjọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Àtọ́kẹ́, kó lè má gbọ́rọ̀ mi o. Ọmọ mẹ́rin ní Dégòkè bí four. Ok, ẹ má jẹ́ ǹda ìlàmù, èmi la kó bàbá yín. Ẹ̀jẹ̀ mi tẹ̀lé mi rè, ẹ̀jẹ̀ mi tẹ̀lé mi rè, last born rè. Dáṣọ ẹ tó bá bọ̀ lẹ́ bàbá èèyàn. Nítorí ìdí èyí, Àtọ́kẹ́, ibi tí mo lọ gan mo dé yìí. Sanya, kí ni tó kàn mí nínú ogún bàbá yín? Mo mí pé kí ni ẹ̀tọ́ mi? Ṣe ilé ni àbí mọ́tò? Èló bàbá yín kọ́lẹ̀ pẹ̀kẹ́ máa fún mi lóṣooṣù? Because mi ò rí kankan jẹ mọ́. Nígbà bàbá yín wà láyé, ₦200 bàbá yín fún mi everyday, 200 naira. Á dẹ̀ fún mi ní ₦15,000 lóṣù. Kò mówó ṣẹ, kò mówó polish, kò mọ̀ pé mo fẹ́ ṣerun. Bí bàbá yín ṣe ń gbọ́ bùkátà mi nìyẹn. Tó bá dẹ̀ dìgbọ́ ọdún, ó máa rẹ̀ ẹran kan fún mi. Ẹ jọ, láti gbà bàbá yín ti kú, mi rẹ̀ ní ṣe bẹ́ẹ̀ fún mi. Tí mo sọ ni pé kí ni tó kàn mí nínú ogún bàbá yín? That's all. Àtọ́kẹ́, am I speaking your mind?
Láéláé, ẹ wò nílé ayé yín, ẹ má pè mí sírú ìjókòó báyìí mọ́. Tí wọ́n ràn wọ́n bá tiẹ̀ wà ní ara yín bákan bákan, kò yẹ kó jẹ́ pé irú ìjókòó yìí lójú àwọn ọmọ yìí lẹ́tí máa bá wa sọ ọ̀rọ̀ ogún. Àwọn ọmọ yìí ló yẹ kó pè wá pé báwo la ṣe fẹ́ ṣogún bàbá àwọn o, tá a dẹ̀ máa fún wọn ní àmọ̀ràn.
Wo bí ìtàn ilé ò ní problem. Kí ni tiwọn? Sàyà ń ṣiṣẹ́ oṣù ní company tó dáa, ó ń gba owó. Eléyìí tiẹ̀ ó wà ní ọkọ, ọkọ ẹ̀ ló gbọ́ bùkátà ẹ̀. Ìkẹta wọn dẹ̀ ní school ló wà, kò sí tó fẹ́ fowó ṣe as a student. Èmi ni mo jẹ́ bùkátà lọ́rùn wọn tí mi ò níṣẹ́, tí bàbá wọn ti retire tó ní má ṣiṣẹ́ mọ́. Sọ kí bàbá máa jẹ.
Àṣendọ́dọ́ pín tìjú ẹ̀ sínlé.
Mi ò sí ní mọ̀lábí jọ.
Ẹ wá joyè orogún ológun dẹ̀bi ti àyà. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, ní ayé láyé yín, ẹ má pè mí sírú ìjókòó yìí mọ́. Bóyá lè mọ̀ pé òótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n sọ pé èèyàn mẹ́ta ló wáyé: ẹni tó wáyé, ẹni tó sìn wọ́n wá, àwọn tó wá sìn wọ́n wá wọn pọ̀ táwọn tó wá wòran nínú àwọn tó wá wòran lọ ìwà. Ṣó ti yé yín? Ẹ wo ẹ̀yin ọmọ, Ọlọ́run á bá yín tú ọ̀rọ̀ yín o, ẹ ní rí wàhálà o, á bá yín yanjú ẹ o, lágbára Ọlọ́run ọ̀rọ̀ yín á níyanjú sí dáadáa. Bàbá Àdíàrò, kí wá wọ́n mi for the last time tí ọdún yìí máa fi délẹ̀, ẹ wo fóònù ọwọ́ mi, ẹ má pe nọ́mbà mi mọ́ o, ṣẹ gbọ́? Ẹ má pe nọ́mbà mi mọ́.
Àtọ̀kẹ́, tí o máa fi jáde láyé, mi ò ní pín ẹ̀. Ọdún yìí nìkan kọ́, tó máa fi ṣáájú mi jáde láyé, tá a máa jókòó, tá a máa pín property ẹ̀ bá ṣe pín tí Dégòkè yìí, mi ò ní pín ẹ̀ láéláé. Kí ló ń gbé tó gbé? Kí ló ń lò? Sẹ́ńdò àwọn fóònù tsọ̀tsọ̀tsọ̀tsọ̀ sọ̀tọ̀ ọ̀fẹ́ fún Nokia olóṣì. Ṣé mo ní kó wá wàyé lọ́kùnrin? Ó ní o òkà Dégòkè mo lóye o, kó kó sí kànga aago ẹ̀rẹ́ o, kí ló fi ń ṣe èèyàn? Máa tó ta ilé ìlọ́la tí o sì tó fi ń ṣe èèyàn. Sanya, Àtọ̀kẹ́ ń sọ̀tì mi lórí tí ó kàn lọ́kàn lẹ́sẹ̀ orílẹ̀ ayé mi orí.
Ẹ wo sà, ẹ wo sà, ẹ sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ máa try láti take it easy pẹ̀lú wọn ni.
Ó ti kọ́ mo take it easy.
Ẹ má bínú, ẹ má bínú.
Mo ti take it easy.
Ti ọ̀rọ̀ ogún tí ẹ sọ àti mọ nǹkan tí wọ́n kọ sínú ogún, èmi ò lè mọ̀. Ipò wọn fẹ́ wá ka ogún, lọ́ọ̀yà ló lè mọ̀. Ó dìgbà tí lọ́ọ̀yà bá dé tó bá ka will lolúkálùkù máa tó mọ nǹkan tí ó wà nínú will tí daddy kọ sílẹ̀.
N tí mo sọ yìí ẹ ṣá. Àní kí ni bàbá ẹ sọ létí ẹ pé tó jẹ́ tèmi ń bẹ̀?
Daddy mi ò lè mọ̀, èmi fún ara mi tí mo jókòó yìí, abẹ́ni one of us ta jókòó síbi, kò sẹ́ni tó lè mọ nǹkan tí wọ́n kọ sílẹ̀ fún òun. A lè mọ̀, lọ́ọ̀yà ló lè sọ.
Ta ni lọ́yà tí bàbá yẹn ló gbẹ̀yìn?
Lọ́ọ̀yà Sanusi náà ni.
Tó ní èjì báyìí torí ẹ̀ pa tó lè jì lébi. Ọ̀yẹ́ mi, ẹ ti yé mi, kò sí wàhálà.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ sà?
Sanya, ṣó o lè fi mí lẹ̀ kó máa lọ láì yanjú problem tí mo torí ẹ̀ pé ẹ ọmọ àlè ni ẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin fún ìyá yín ló jáde bí ìyá yín ó ń tẹ́ fọwọ́ fèrè ìmọ̀ ọ̀pẹ́ yóò lè yín sọ́ọ̀tì mi directly. Ẹ ti lọ kóso nínú, ó dẹ̀ ti fọn fèrè ẹ jáde báyìí, mo ti gbọ́ báyìí. Ẹ má lọ níbẹ̀ ṣe dàgbà tó, ẹ máa tó lọ bẹ́ẹ̀. Alátiṣe á máa ti ṣe ara ẹ̀ bí bàbá ṣe lè bíyàn mẹ́rin táwọn mẹ́ta fẹ́ jókòó tiẹ̀ tí bàbá ní alátiṣe á máa ti ṣe ara ẹ̀.
Ẹ ṣe lọ sà. Ẹ ṣe gbà. Ó dà sà.
Ó lọ sọ wá wá tiẹ̀ wá wá. Ṣé wọ́n sanwó sukùl tiẹ̀? Wọ́n san dáadáa, kò lè kò sẹ́ni kan tó wọ́n jẹ́ rárá. Àwọn náà wà náà.
Kò sí ibẹ̀ mo kó sí. Mo kówó síbí náà. Ta mo fẹ́ pè? Ta mo fẹ́ pè? Tára tó ń gbé ní yàrá, ta ni mo fẹ́ sọ fún? Ó mà Jọjọ́ àlá lójú mi, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ nítorí burúkú. Láti pa mi yá. Mo fẹ́ ṣàlàyé. Ọ̀tọ̀. Mo kú. Mo kú, mo kú, mo kú, mo kú.
Mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ takuntakun, torí wípé ẹ ń ṣiṣẹ́ takuntakun nílé iṣẹ́ yìí gan-an. Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣì mí. Wọ́n ní ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni.
Wọn lọ́lọ́ ló máa ń bá gbọ́ tiẹ̀ náà.
Mo wá gbà ládùúrà fún yín wípé gbogbo ìgbà tẹ́ bá máa lò nílé iṣẹ́ yìí, tẹ́yìn náà máa dá ilé iṣẹ́ tiyín lẹ̀, èèyàn bíi tiyín lẹ̀ máa rí tó máa bá yín di ilé iṣẹ́ yín mú.
Àmì o, àmì o.
Òun ló wá mú ilé iṣẹ́ yìí jókòó láti mọ rírì oore tí gbogbo yín ṣe. Ìyẹn la wò wípé kí la lè ṣe. A wá wò pé yes, ó yẹ ká promote àwọn kọ̀ọ̀kan nílé iṣẹ́ wa yìí. Mr. Sanya Adégòkè, ilé iṣẹ́ yìí gbé yín kò ní position bíi tẹ́ wà tẹ́lẹ̀, ẹ ti di accountant ilé iṣẹ́ yìí.
Ma. I can't believe this.
Congratulations.
Thank you so much. Thank you so much.
Congratulations.
Thank you, thank you.
Mrs. Fúnláyọ̀ Adéòtí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ tẹ́lẹ̀ wípé wọ́n ti sọ fún yín pé ẹ máa kú òǹbí ẹ̀ ń lọ sí Àbújá, ṣùgbọ́n department tẹ wà ń bí náà lẹ́ ń lọ dìmú l'Àbújá o, ẹni tó wà l'Àbújá òun ń bọ̀ nílé. Mo kẹ́yìn náà kú oríire.
Thank you very much. Ẹ ṣé gan ma. Thank you very much.
Wẹ́ Mr. Kalẹ̀ Sanwó, iléeṣẹ́ yìí ń gbégbèsè, wọ́n ń ro kí ni tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yín. Mo mọ̀ pé lágbára Ọlọ́run dáadáa ni wọ́n yìí máa promote.
No problem ma. Inú mi dùn gan.
Congratulations.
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 Ah, congratulations.
Ọ̀gá, ẹ ṣé gan-an, àdúpẹ́ púpọ̀. Ọdún àjẹkí iléeṣẹ́ náà máa dàgbàsókè sí i. Wọ́n ti gbé àwọn fáìlì ẹ̀ wá mà tó ẹ̀ mo lè ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Tí n bá ti ṣiṣẹ́ tán lórí ẹ̀, máa jẹ́ kẹ́rì mà.
Kò sí problem, èmi àtọ̀gá Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan.
Ẹ ohun tí mò ń try láti sọ ni pé ṣé là ń front load ń sìn sá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé gbogbo statement of claim, list of witnesses, gbogbo àwọn exhibits yẹn aláti accompany ẹ̀ bẹ́ẹ̀ ni, àti pé statement of witnesses on oath has to be done in your presence, so ẹ láti appear before the deponent. Nǹkan tí mò ń try láti sọ ni pé hold on, ẹjọ. Yes, come in. Doc, nǹkan tí mo sọ ni pé every document yẹn must be signed in the, bẹ́ẹ̀ ni ẹ láti wà present níwájú commissioner for oath sir. Nǹkan tí mo sọ yẹn sir. Ọ̀la, that's very good sir. All right sir, all right sir, bye sir. Ẹ ṣe nǹkan sir. Ẹ má bínú sir o. Ẹ lẹ sir. Yes sir. Yes sir. Yes sir.
Ẹ mọ̀ mí o.
Mo mọ̀ yín.
Báwo lẹ ṣe mọ̀ mí sí?
Ṣe bẹ́yìn àti Chief Adégòkè ti wá sọ́fíìsì mi rí. Ṣùgbọ́n torí pé mo mọ̀ yín ní aláwàdà, ẹ wo bẹ àwàdà bàtàbàtà tẹ̀ jù lẹ́yìn yẹn, ló jẹ́ kí n máa wòye pé kó má tún jẹ́ pé ẹ tún fẹ́ ju àwàdà míì lẹ̀.
Yàrá wàdà tá à ń sọ lẹ́yẹ ní ẹ̀mí wá fi ń gùn. Mo fẹ́ tó Dégòkè bí lọ́mọ, ṣùgbọ́n ẹ lè mọ̀. Ẹ lọ ẹ rántí dáadáa. Ìjọ ìwọ sọ wípé gbogbo lọ́ọ̀yà tí mo rí láyé yìí pé ṣe ni wọ́n máa ní èjì ní iwájú pé tọ̀dọ̀ yìí ẹ̀gbẹ́ lè jì í wá. Ẹ jọ sà, fífọ̀ kan ni mo torí ẹ̀ wá sọ́dọ̀ yín. Nígbà tí mo wá ní last time yẹn, mo rí wípé fáìlì Dégòkè ẹ kì í síbi tí ẹ kó fáìlì rẹpẹtẹ sí ni. Ibẹ̀ mo wá fẹ́ kẹ́ bá mi ṣí báyìí, kẹ́ bá mi fa fáìlì Dégòkè yọ. Mo tiẹ̀ fẹ́ mọ́ tó kọ fún mi. Ilé méjì ni o, ilé mẹ́ta ni o, Mọ́tò kan ni o, iye báyìí ni o, kéèyàn tó kán mọ́, kéèyàn mọ́kàn lọ gbẹ̀mí ara ẹ̀ sókè lórí asán. Nígbà tí Dégòkè wà láyé, iye tó ń fún mi lóṣù kóṣù tó parí báyìí, ó ti fowó mi ránṣẹ́. Iye ò tó ń sí pé mo tún ń yà lọ, mo tún bypass, mo kàn tó gbowó lọ́wọ́ ẹ o. Torí Dégòkè tẹ́ ń wò yẹn, nígbà tí ojú ń pọ́n igbó àwòdì bára, gàǹbàrí mi tẹ́ ń wò yìí, ó jẹ díẹ̀ ló bí Dégòkè kéyìn tó pọ́n. Mo fẹ́ yìn pọ́n Dégòkè. Nígbà tó yẹ ká lọ sí school, wọ́n pè mí àti Dégòkè kalẹ̀ ni pé kẹ́nìkan drop out, kẹ́nìkan lọ. Mo ní mi ò mọ̀wé tábúrò mi, ẹ jẹ́ kábúrò mi lọ. Gbogbo owó tó yẹ kémi ní, Dégòkè mo mọ tiẹ̀ ni. Inú mi ò dẹ̀ bàjẹ́ sí torí ó ń tọ́jú mi. Contributory effort ti gbogbo wa ló jẹ́ kí Dégòkè gòkè. Àmútàmú nìyẹn. Ó sì fi kú ṣàgbà kọ́ lọ́ọ́ bàbá fọ̀rún kẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ kíní yẹn lónìí torí mo ti jẹ gbèsè lẹ̀. Mo fẹ́ ra ọ̀kadà. Máa kẹ́ tí n bá lọ ra ọ̀kadà tó jẹ́ pé Dégòkè ní kò gbé mọ́tò gidi fún mi, ṣé ó wúlò mọ́? Ìyẹn mo fẹ́ torí ẹ̀ wá pé ẹ jọ̀ọ́, nítorí ọmọlúàbí, ẹ jẹ́ ká jọ ṣe kí n tiẹ̀ mọ tí mo wọ̀n ní ìdẹ̀ni yọ burúkú èmi náà tún ṣe dáadáa fún yín.
Ah, fáìlì wíìlì chief lẹ́sọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó kọ́ fún mi.
Ọlọ́run ò ní fi bí pa yín.
Àmín.
Lágbára Ọlọ́run, àgbà yẹn á túbọ̀ dálẹ̀.
Ẹ jàre.
Ṣùgbọ́n òfin là ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ó ní bí òfin ṣe làálẹ̀ pé tí olóògbé bá wà láyé o, iye ìgbà báyìí ló gbọ́dọ̀ ṣe àkọsílẹ̀ wíìlì o, tó bá kú tán, iye ìgbà báyìí la gbọ́dọ̀ kà, ìgbà báyìí la gbọ́dọ̀ pín. Àti pé àdéhùn láàárín èmi àti olóògbé, a ò gbọ́dọ̀ ṣe kọjá ẹ̀, nítorí ibẹ̀ ni ìjọba fi òǹtẹ̀ lù wípé báyìí la ṣe gbọ́dọ̀ ṣe.
Èmi lọ́dẹ̀ pé oṣù 11 àti 26 days tó kù, 11 months 26 days ló pé báyìí lónìí. Òkújọ́ 4 kó pọ́dún kan.
Lóòótọ́ ni.
Àwọn kà ẹ̀ka àlọ́ kan àkà.
Àmọ́ tí àdéhùn tájọ ṣe sílẹ̀ ni pé lẹ́yìn ọdún 2 tí wọ́n bá kú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ní ká tó ka wíìlì àwọn ẹ̀, nígbà tá a bá kà tán, ọdún kan míì lẹ́yìn yẹn la máa tó wá pín. Wọ́n ṣe sọ nìyẹn, àdẹ gbọ́dọ̀ ṣe nǹkan.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo tẹ̀sán ló yé mi gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, àní gẹ́gẹ́ bí ọmọlúàbí ẹ̀gbọ́n sábúrò. Bí bàtà bá jí owó sukùl pé kí ló tẹ kọ́kọ́ gbà o, ká tiẹ̀ mọ̀ kọ́kọ́ yẹn balẹ̀ ẹ̀ ká gbẹ̀kẹ́lé ìpayà lóbi.
Ẹ wò, wọ́n kú wọn kú, a gbọ́dọ̀ tẹ òfin lójú. Ṣé rí èmi tí mo jẹ́ lọ́ọ̀yà yìí gangan, tí n bá ṣe nǹkan míì lórí ogún yẹn, nítorí àwọn kan náà fi ṣe administrator ńbẹ yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ láti pè mí lẹ́jọ́. Èmi pàápàá tí mi bá ṣọ́ra, ọ̀tá mi lè ṣẹ̀wọ̀n. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣẹ̀wọ̀n.
Barrister, àpọ́nlé ikú lọ́fọ̀ọ́sẹ̀ bó ti wù kó worst tó láyé, ẹlẹ́nu rírò ló lámùyá ẹ̀. Adégòkè Badmus Ajéwálé, Ọmọbọ́láńlé Ajéwálé ni mò ń jẹ́. Just ordinary lawyer ẹ̀ nìyí. Àwa family sọ̀rọ̀ ẹni òfin kí ló ń jọ́fin? Òyìnbó tó ṣe pencil, wọ́n mọ̀ pé mistake lè wà, wọ́n fi lè sàṣì díẹ̀. What are you talking about? Anyway, mi ò bá yín lẹ́jọ́, mo ti sọ ti family fún wọn, ti fetí gbọ́. Ẹ̀yin náà tẹ́ jẹ́ lọ́ọ̀yà, ẹ̀yin náà lè fetí gbọ́ ńsìn. Ilé tó wà nídìí àpẹ́ yẹn, ibẹ̀ ni mò ń jẹ síjú nígbà tó wà láyé. Mo mọ̀ kébèlì yẹn ló kọ fún mi, mo lọ ta ni o.
Mo mọ̀ yín láláwàdà, àwàdà lẹ ṣe, ẹ lè ṣerú ẹ̀ jẹ́ kí sọ ìbò lẹ́nu.
Ẹ ní sọ pé ẹ gbọ́.
Wò ó, tẹ bá dánrú ẹ̀ wò, ẹ̀wọ̀n lẹ fi ń ṣeré yẹn, bèbè ẹ̀wọ̀n lẹ́rìn yẹn, ẹ má dánrú ẹ̀ wò.
Kí ni mo wí? Ẹ ní sọ pé ẹ ò gbọ́.
Tẹ òfin lójú nìyẹn, ẹ wò.
Wọ́n ní mo dálẹ̀ fún yín. Ìtọ́ bá fẹ́ tẹ bá fẹ́ bẹ̀ kẹ́ máa mú.
Ah, ọ̀rẹ́ mi.
Yes.
Ẹrù lẹ gbé wá.
Ẹrù gidi ni. Ẹ tẹ̀ tí rí nǹkan kan.
Ẹ kó jáde.
Àwọn kan tún rè ṣe ti rí.
Olúwa o. Àwọn kìíní máa fine o.
Mo ṣí wọlé ni.
Ah, ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀ wá ṣe kámi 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 báyìí.
Ẹrù ńlá ni.
Àfi kí n kó gbogbo ẹ̀ báyìí o. Ó dà, èló wà ní gbogbo ẹ̀ báyìí?
Ẹ wò, ká tó sọ̀rọ̀ ẹ̀dá lẹ́nu kí wọ́n máa surprise fún ilé kọ̀ọ̀kan.
Ah, ó tó yẹ ni.
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ó dá o.
Ṣẹ́rí, irú eléyìí sìn 80,000 ni, kò dín.
Oh.
Eléyìí 40.
Yé?
Bẹ́ẹ̀ ni. Irú kí yìí sìn 60,000 ni.
Olúwa o.
Ṣẹ́rí eléyìí kò dín ní 70.
Ọ̀rẹ́ mi, ọmọ ọlọ́jà fún rẹ̀.
Èmi nìyẹn o. À ń ṣe nìyí. Ẹrù ńlá ni, ṣẹ́ ti rí, ẹ gbọ́dọ̀ fi sọ́kọ́ má mọ̀ pẹ́rù lẹ lò.
Èmi náà mọ̀ ọ́. Ah, àwọn ọjà yìí fine. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, bó ṣe wà yìí, ó dà pé gbogbo ẹ̀kọ́ ni ipá mi máa ká.
Ṣe rí gbogbo àwọn eléyìí tó wá ń ṣe kámikàmikàmi iná òní máa kọ́ mú. Eléyìí báyìí èló wà ní o?
Ẹ tún fẹ́ máa lọ́ mi lọ́fun ni. Mo ti surprise ẹ̀ fún yín. Kò dìgbà tẹ́ bá ń béèrè. Ṣe méjèèjì tó wà lọ́wọ́ yẹn 120 ni.
Ọ̀ọ́.
Ọ̀rọ̀ àkọ́ kan tó bá dé ń sìn nìyẹn.
Ọ̀rẹ́ mi, 120. Ẹ̀ ó dáná, ẹ ṣe fún mi ní 80.
Ẹ tí àbíkílẹ̀ pé ẹ fẹ́ rọ́ mi lóko. Ẹ̀yin gan fọ́nì sí yẹn rẹ́rìn. Ẹ wo ìyá ọkọ mi, ẹ má jẹ́ tanra wa. Ẹ mú 95 jalè torí pé jẹ́ para lé ní. Tí bá yẹ pé ṣọ́ọ̀bù ni mo mi tí màá tà.
95,000. Nǹkan tó wà ń bẹ̀ ni pé owó yẹn ò pé ń sìn, ṣùgbọ́n nǹkan tá a máa ṣe sí lélẹ̀, ẹ máa gba ilé ìdánínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń dé láti bank mo lè dé yìí, owó ìgàn mo fẹ́ lò fún nǹkan ni, ṣùgbọ́n lè mo ò fẹ́ kólẹ̀. Ẹ ṣàgbé ilé ìdání fún mi. Tó bá ti di ọ̀túnla, màá balance yín.
Ẹ lè báyìí.
50,000 ni.
Ah, 50,000. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbà dáadáa. Ẹ dín mú. Tí má gbà ń sìn mo lè lọ ná. Ṣó ti yín? Ọ̀tún látẹ̀dẹ̀ ń sọ yẹn ni mò ń travel, mo lọ sí Dubai. Tí bá wá sí bíbáyìí, màá wá gba gbogbo owó yẹn, màá wá máa gba bíbáyìí travel. Ṣó ti yín? Àbí kí n bọ́ tọrùn mi wá?
Ọ ìyẹn náà fine, ṣùgbọ́n a máa sọ yẹn later.
Ẹrù ni o.
Ee, eléyìí tó wà lọ́rùn mi gan mi ò tí ì rí sọ tán. Ìyẹn náà fine.
Mo tiẹ̀ lọ sọ́run ni mo fi ń polówó ni bó ṣe wà yẹn. Ah, a gbọ́dọ̀ máa ṣí sọ́run kó lè mọ̀ pé àwọn gan à ń tẹrù.
Ah, ọmọ ọlọ́jà fún rẹ̀. Ọ̀rẹ́ mi, ẹ ṣé gan-an. Ah, ẹ ṣé, ẹ mú nǹkan, ẹ dá nǹkan sáyà ọ̀rẹ́ mi. Ẹ Rọ́mọkẹ́. Ọ̀rẹ́ mi.
Ah, èmi nìyẹn. Kò jẹ́ kí ló wò.
Pẹ̀lẹ́ ń tiẹ̀, wo gbogbo àwọn kinní. Bá mi pààkẹ́ kókó sínú wardrobe mi, ó ti yé ẹ. Ah, ọ̀rẹ́ mi, ẹ ṣé jàre.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ọ ọ ọ mi ò lè disappoint.
Ọ̀túnla o, important gan, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́. Ó dáa o.
Ẹ ṣé. Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, ṣọ̀pọ̀ lórí burúkú má ṣàǹfààní ọmọ nìwọ yìí. Mo ní kó jẹ́wọ́ ibi tó gbé gold mi sí. Ibo ló gbé gold mi sí, Rọ́mọkẹ́, for the last time?
Inú wardrobe mo gbé sí.
Olè, olè, ò ní jẹ́wọ́, ò ní jẹ́wọ́, ò ní jẹ́wọ́, ò ní fẹ́ jẹ́wọ́, màá fẹ́ gbẹ̀mí ẹ̀ nínú ilé.
Inú wardrobe mo gbé sí.
Ìwọ.
Ẹjọ́.
Ṣé o fẹ́ pààrọ̀ sí mi lọ́rùn ní kí ló dé?
Ọ̀ní àlọ́kọ̀ kò jẹ́wọ́ ibi tó gbé gold mi sí, kò jẹ́wọ́ ibi tó gbé gold mi sí.
So nítorí pé ó gbé ẹ ní gold, àbí nítorí pé ó gbé ẹ ní gold sí ló ṣe fẹ́ pa sínú ilé mi? Ọ̀daràn ni ẹ, ọ̀daràn ẹyẹ tí mo sọ ni ẹ. Náà ò nígbà tí ọmọ ọlọ́mọ bá kú, ṣé ọ̀rọ̀ owó gold ẹ máa kà mọ́? Láyé ẹ má yẹ kí túrí ọwọ́ ẹ lára ẹ mọ́. O ti gbọ́, má jẹ́ kí rí ọwọ́ lára ẹ mọ́. Bòbí pẹ̀lẹ́ ń tiẹ̀ ṣo ti gbọ́.
Yes, sir.
Má dànù, ṣe bí wọ́n kọ́ ló gbé.
Èmi kọ́ ni mo gbé, èmi kọ́.
Ìgbà tó ní kó tọ́jú ẹ̀, ìwọ lọ tọ́jú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo kọ́ pa àwọn gbé sínú wardrobe ni.
Má ọ̀rẹ́, tó bá dé police station wàá jẹ́wọ́. Let's go.
Ah! Ẹ ti gbà mí! Ẹ ṣàánú mi!
Dídé kó jẹ́ ká lọ́jọ́.
Ah! Ẹ ṣàánú mi sà àti ẹ jọ̀ọ́.
Dídé àti ẹ̀wọ̀ olè ìjọ tó ti mú ẹdẹ nulẹ̀ ni mo ti mọ̀ ká lábùkù ọmọ yẹn.
Ẹ ṣàánú
Wọ́n sì tara mi lóhùn.
mi! Ẹ jọ̀ọ́ láti ẹ jọ̀ọ́.
Níṣòro ṣe báyìí, oya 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 oya.
Ẹ hàn ní jẹ́ kí n sáré wọ bàtà mi, mò ń bọ̀.
Bá mi sìn.
Ẹ̀yin ọmọ rádaràda játijàti báyìí, tẹ́ bá ti réyàn tó fẹ́ help yín, tó fọwọ́ tún yín ṣe, tẹ́ ẹ̀dẹ̀ mọ olóore tó sì lè ṣe fún yín lọ́jọ́ iwájú, ẹ̀ ní jẹ́ kí ọpọlọ yín kó pé, ẹ̀ ní rántí pé inú ẹrẹ̀, inú àbàṣà, inú ìdọ̀tí àti ẹ̀gbin náà ti gbé yín wá. Wá lọ jà wọ́n lólè, ó lọ jí gold wọn. Ok, mo mọ̀ pé ò ní jẹ́wọ́, ìwọ kọ́ ló gbé. All right now, for the last time,
Èmi kọ́ ni mo gbé e.
jẹ́wọ́ fún mi, ibo ló gbé sí?
Èmi kọ́ ni mo gbé e ma.
Ah, by the time tí n bá lọ, tí mo lọ, tí mo padà wá síbí báyìí wá bá ẹ, sórí màá kó àkọ́ sí ọwọ́ ẹ méjèèjì, màá wá chain ẹsẹ̀ méjèèjì yẹn mọ́lẹ̀, màá wá lọ gbé omi gbóná tó ti hó dáadáa wá síbí báyìí, màá wá kí orí ẹ̀ bọnú ẹ̀.
Ẹ ti pa mí nìyẹn ma.
O ò tí kù, mò ń bọ̀.
Ẹ ti pa mí nìyẹn.
Ó pè mí.
Mo ní ká ṣàánú mi ni mà.
Okay, o ti rẹ́dì láti jẹ́wọ́.
Èmi kọ́ ni mo gbé e.
Ó mọ kankan pa ẹ̀, ìwọ mọ kankan pa ẹ̀. Okay.
Ayé mi ò. Tèmi bá mi. Omi bá. Omi bá. Màámi. Màámi.
Hello, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ kàn fún mi ní just 30 minutes, màá dọ́dọ̀ yín. Less than 30 minutes màá kọ́ yín láǹsìn. All right.
Ah, màrógò wọ̀lọ́. Ah, máa tó pa fóònù. Hey, well, kò sí problem. Bó bá ṣe wù kó ṣiṣẹ́ rẹ̀, wọ́n ò ní rí ìgbà náà. Àhá, ìyẹn ti lọ nìyẹn. Ti lose keep wọn.
Àmọ́ bó ṣe máa ṣe later. Who is that?
Steven.
Mr. Steven, báwo lè ṣe báyìí? Báwo lè ṣe báyìí náà? Ẹ lè dábí tó kò sí ọ́fíìsì mi kí torí kí ni? Ṣé mi ní nǹkan mi tí mo fẹ́ lọ ṣe ni? Tí ò bá jẹ́ ọlá bí èmi àti ṣe jọjọ́ rẹ̀ àti pé bí business wa ṣe rí, ṣé yẹ kí n tó lè yín ni? Èmi ò láì gbogbo ilé mi ò mo tún pè yín, ẹ tún pa fóònù.
Ẹ má bínú. Ṣẹ̀rí tí ẹ bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo bí ẹ ṣe ń pè mí yẹn, mo mọ kí ni ẹ ń pass through, mo dẹ̀ mọ kí lẹ fẹ́. Má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo lè pe nọ́mbà yín, mo pe nọ́mbà yín, at the end of the day rẹ tí mo tún pè kò tún lọ mọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Mr. Sanya, ẹ má bínú. Mo mọ kí ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n níwájú Ọlọ́run àti ọ̀ṣẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí yẹn, èmi gan ń gba owó yẹn káàkiri àwọn ibi tí àtìlówó yẹn gbà ni. Mo sáfẹ́ make sure pé owó yẹn dé ọ̀dọ̀ yín lónìí because àwọn gbọ́dọ̀ mọ lọ́fíìsì gan pé kò tí ì dọ̀dọ̀ yín, so ó lè affect èmi gan. Ẹ má bínú, òun sá ni mo ti gbé dé.
Kí la fẹ́ ṣe é sìn, Mr. Steven? Bank manager ti warn mi pé a ò gbọ́dọ̀ máa gbé owó wá ní after working hour mọ́. A gbọ́dọ̀ máa gbé wá. Náà sọ wọ́n sọ pé everything ti dangerous. Gbogbo ìgboro ìdílé ibo la fẹ́ gbé owó wọ̀n sí.
Ẹ má bínú, ẹ̀yin sákàn gbà lọ́wọ́ èmi, ẹ̀yin á mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Nítorí pàtàkì ni pé ọmọ pé mo ti gbé fún láti ọ́fíìsì kó máa affect èmi náà, ẹ jọ̀ọ́.
Èló ló wà mẹ́?
3.5 náà ni. Ẹ má bínú, ẹ má bínú. Mo rí sẹ́ pẹ̀lú but mo ṣe ń gbà káàkiri ni, kì í ṣe nǹkan tó ti wà nílẹ̀. Tó bá tẹ̀ pé nǹkan tó ti wà nílẹ̀. Fa mo fẹ́ sọ́sà kan títí dọ́gbọ́n straight but nígbà tí ó ti wà lẹ̀. In fact, àfi sùúrù làwọn máa ṣe pẹ̀lú àwọn tó máa ń jẹ wá lówó yẹn.
Ẹ sign, ẹ sign, ẹ sign, ẹ jọ. Wá owó yẹn dà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, sàṣọ, ẹ má bínú sí mi ṣe gbọ́.
No problem.
Okay, later, Mr. Steven.
No. Báwo ṣe fẹ́ ṣe owó báyìí sìn? Báwo máa ń jáde tí wọ́n láì mú yín gbà? Kí n tá ẹ̀ lọ. Máa yóò gbé fọ́ àbí kí n lọ gbé ká mọ́ ni.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan yín kò ní bàjẹ́. Ẹni ṣẹlẹ̀ yá. Rọ́mọkẹ́mi, ìjà tí bímọ ṣe àná rí. Rọ́mọkẹ́ kì í jalè. Ẹ̀wọ̀ èmi àti bàbá rẹ̀ wọn bá fi sí lẹ́nu báyìí rè ń tẹ́ lọ́rùn.
Màmá, ẹ wá ná, kí ni mí ní gbogbo ilé tẹ̀sán sí? Ṣé à ń parọ́ mọ́mọ́ yín lẹ́sọ̀ yẹn àbí? À ń parọ́ mọ́ ni?
N kò pẹ́ ń pààrọ̀, àmọ́ ṣé mo mọ̀ pé ọmọ mi kò jalè rí. Ọmọ mi kò jalè tọrọ ẹgbẹ́ kìíní ń pé kó gbé lọ ní wọ́sùrọ́ọ̀bù. Ọmọ mi kò jalè rí ìyá, ọmọ mi kò gbé góòdù.
Ẹ wò, ẹ wò, ẹ ní kọ́mọ yín sọ òótọ́ ibi tó gbé gold mi sí. Ẹ ní kó sọ ibi tó gbé gold mi sí.
Góòdù?
Bẹ́ẹ̀ ni.
Èmi bá mi, ọmọ mi kò gbé góòdù. Ẹjọ́ torí ọlọ́wọ́ ẹlẹ́yà ti pọ̀jù lábúlé.
Màmá Rọ́mọkẹ́,
Ẹ
ẹni wípé ẹ ti dé police station.
mo ti dọ́dọ̀ wọn ọlọ́pàá.
Ah, kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ̀yìn rẹ̀ lè yanjú rẹ̀ ló gbọ́.
Ẹ máa rẹ̀, ẹ máa lọ sílé.
Kẹ́wì.
Tó bá di ní àárọ̀ ọ̀la lágbára Ọlọ́run, ọmọ yín máa bá yín lé.
Àárọ̀ ọ̀la. Ṣé lẹ́tí ṣú ní báyìí wá?
Ilẹ̀ ti ṣú. Ẹ tètè máa lọ sìn, kẹ́ lè rí mú tọ̀.
Ẹ̀yin kí n máa lọ, kò burú. Àmọ́ gẹ́rẹ́ Yorùbá ti bẹ̀rẹ̀ iṣẹ́, èmi náà wíhùn. Kó má jẹ́ kí n rẹ̀kàn tó pa òun. Débi yóò má wí pé yẹ máa pẹ́ tó ń wá rẹ̀kàn núlé. Kó ṣọ́ra rẹ o, ẹ wò gbogbo èmi náà ronú náà rè ń bọ́ mi nù. Ìwọ̀n bá tọrọ kọ́bọ̀ yẹn bá fi náà rò fún mi jẹun. Kò burú o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọmọ mi, ọ̀rọ̀ yín ò tiẹ̀ wá yé mi mọ́ rárá gan sí. Ẹ wá ná, báwo lẹ ṣe máa ní kí ìyá yẹn máa lọ? Ọmọ máa wá bá láàárọ̀ ọ̀la. Báwo ni kí gold tèmi ṣe jáde? Gold tó worth ₦500,000.
Búkì, nítorí wípé òun wá gold ẹ̀ ń sìn ló ṣe fẹ́ máa ṣe nǹkan tí ò kí ń ṣe tẹ́lẹ̀. Èmi ló ń bá sọ̀rọ̀, ló ń ju ọwọ́, ló ń ju apá sí.
Wọ́n ní báwo ni gold 500,000 ṣe máa wọlé? Gold tèmi máa jáde o.
Òbí sọ fún mi kan fún ẹ. Búkì, èmi náà tó ń wo èmi ò kì í ṣe ọ̀tá jẹ́ o. Kò yẹ sìn, ó máa bá lómi gidi gidi gan ni. Èmi náà ò kì í ṣe ọ̀tá jẹ́ rárá. Mo jẹ́ kí n sọ fún ẹ, DPO sọ fún mi, wọ́n ní gbogbo investigation táwọn ṣe pátá lórí ọ̀rọ̀ yìí, ọmọ yìí ò mọ nǹkan kan nípa gold yẹn. Wọ́n bèè mi fúnra mi léèrè, wọ́n ní lọ́jọ́ tó gbé gold yìí tí à ń sọ pé gbé gold yìí tó ní kó lọ tọ́jú ẹ̀, ǹjẹ́ ó kú ònú ilé? Wọn náà jọ wá nú ilé mi. Àrùn ojú ni kì í ṣe àrùn imú. Mélòó ni gbogbo nǹkan tó wà nú ilé, gbogbo ẹ̀ láti tú àtúbà àgìtì ẹnu àtú gbogbo ẹ̀ káàkiri káàkiri, àárín nǹkan tó jọ. Mo wá fẹ́ kó rántí ní last 2 months tí o sọ ₦75,000 nù, ṣé mo pọ́ ọmọ yẹn ò sí nílé? Ẹ̀hẹ́, o mọ̀ pé ó ti lọ sọ́dọ̀ màmí ńgbà yẹn. Èmi pẹ̀lú ẹ̀ lájọ wà nílé, àmọ́ àrówó yẹn títí di ìgbà tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣé mi ni mo jẹ́ lówó? Wo bí, ìyẹn gangan ni nǹkan tí mo fẹ́ sọ kó tó di pé màmá ọmọ yẹn wọlé. Kò yẹ tá bá wo dáadáa, ọ̀rọ̀ wípé à ń wá nǹkan nǹkan sọ nínú ilé yìí kì í ṣe ojú lásán. My dear, kì í ṣe ojú lásán. Màá fẹ́ kó jẹ́ ká fojú sílẹ̀ ká lè rí i mú. Kò yẹ a máa wá solution sí gbogbo àwọn nǹkan ẹni o. Gbàgbé pàtó ọmọ ọlọ́mọ o. Àwa gangan ni ká yẹ ara wa wò.
But ó ní ibo ni kí gold tó worth 500,000 wá wọlé sí? Ibo ni gold mi wà?
Bukky, take it easy.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà. Èmi ṣẹ̀ṣẹ̀ dé ọ́fíìsì ń sìn ni. Àbí mi lè ṣe dé ọ́fíìsì tó ti yín, máa ní láti lọ sí báńkì. Ẹ mo lọ sí báńkì. Mo lọ sí báńkì. Ẹ bóyá tí bá dé láti báńkì, ẹ jẹ́ kí èmi pè é. Ah, no, no. Tí bá ti padà dé ọ́fíìsì immediately máa pè é. Ah, no problem, sir. Okay, ẹ ṣé gan, sir. Ah, later. Oh, Olúwa, mo gbé ọ̀gá, Olúwa ṣé wọ́n o. Ha! Ha! Kò lè gbà bí, kò lè gbà bí. Mo dá ọ. Owó ẹ. Ha! Mo gbé síbí. Ha! Mo ha! Ayé mi, ayé mi, ayé mi. Ẹ ọwọ́ ọwọ́. Ẹ secretary, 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 secretary.
Ẹ jọ̀ọ́ mà, ẹ̀mí yóò burúkú níjẹ́ yóò ní dàrú. Àwọn tí wọ́n sọ pé mo mọ owó yẹn ṣe rí owó tó rà mí jẹ ni. Torí pé mo bẹ́ẹ̀ yẹn ṣe gbówó yẹn wọ́n bóyá sọ fún pé bank manager ti ní igi bàbá gbó wá ní after closing time. Mo rò pé tí wọ́n kú gbówó yẹn lọ sílé náà, wàhálà máa pọ̀ gan. Nítorí wàhálà ti pọ̀ káàkiri ládùúgbò sí. Mo ṣe ní kí n gbé sí ọ́fíìsì security tó lè wà lọ́fíìsì bẹ́ẹ̀ tó bí àbí mẹ́rin ìyẹn ẹ̀kọ́ tiẹ̀. Títí tí mo wọ̀ tí mo fi gbé sọ́fíìsì, èmi fúnra mi ni mo tilẹ̀kùn. Pẹ̀lú tí mo fi padà sílẹ̀kùn ni mo wá owó tí màá mi mú owó ṣe ni. Mi lè sọ pé báyìí ni owó ṣe ni. Ilé-iṣẹ́ yìí náà àjọmọ̀ bí ó ṣe ń lọ ilé-iṣẹ́ yìí ní gbogbo tó ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ àjọmọ̀ náà ni. Báwo ni mo ṣe máa fẹ́ pa ilé-iṣẹ́ yìí lára? Ẹjọ́ ẹjọ́ jùlọ Ọlọ́run, ẹjọ́ ẹ̀lí yorí mo.
Wọ́n Sànyà, má yọ rẹ̀ lẹ́nu. Owó fún mi kò téèyàn.
Oṣù gọba.
Ṣé tọ́wọ́ bá wá sọ ló tẹ̀mí ni? Ẹ̀mí ló ṣe pàtàkì. Ìwọ náà dẹ̀ sọ, o ní kò sí nǹkan tó mọ̀ pa iléeṣẹ́ yìí. Nígbà tó jẹ́ pé gbàtà kọ́ iléeṣẹ́ yìí, àjọkọ̀ ni. Gbogbo ìgbà tá a máa bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí ṣíṣe, àjọṣe ni, kò sí nǹkan kan tó ṣẹ̀yìn ẹ nínú ẹ. Kí wá ní wàhálà?
Rárá mà, ẹ ti ń bínú mà, ẹ gbà mí síṣẹ́ iléeṣẹ́ yìí ni, mi ì mọ bẹ̀rẹ̀ iléeṣẹ́.
Mo gbà ẹ́ síṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé mo gbà ẹ́ síṣẹ́. Ó dà bẹ́ẹ̀. Yẹ́n ta ni kọ́ mi? Ẹ ra jàre, ẹ kúṣẹ́, ẹ ṣé gan ni. Ọ̀gá kọ́, ẹ ṣe ẹ ra.
Ọ̀gá.
Ah, oh my dear, ọmọlúwàbí, á dáa fún ojú òní tiẹ̀. Ẹ wo ẹni tẹ wá mú ni.
Madam.
Sànyà, sórí gbogbo àlàyé tó ń ṣe pátápátá kò sí ìtò lè wọ̀ mí létí. Tó bá dé ọ̀dọ̀ wọn, wàá lọ ṣàlàyé fún wọn. Ìwọ lórí burúkú má ṣàǹfààní ọmọ yìí. Ó wá sọ fún mi pé àjọ dá iléeṣẹ́ sílẹ̀ ni. Ìwọ fẹ́ rú iléeṣẹ́ tèmi, ó kó owó tèmi, owó mi àfi kó kólẹ̀. Tó o bá kólẹ̀, tó bá gbà ni mo máa fún. Bó bá ṣe pé kó pẹ́ dànù, wá pẹ́ dànù. Wàá kú dànù lórí owó yẹn ni. Bẹ́ẹ̀ ni torí mi níyàn tẹ̀, màá ní pé mo gbowó mi lọ́wọ́ ẹ. Ẹ wo ọlọ́pàá, ẹ máa mú lọ. Ẹ jọ nítorí Ọlọ́run, ṣe rí bó ṣe wà yìí? Kò ní jẹ́wọ́ o, kò ní jẹ́wọ́ bọ̀rọ̀ torí gbọ̀rọ̀ gbọ̀rọ̀ torí olè ní gbogbo ojú ẹ̀yìn olè ní gbogbo tí ẹ ju 419 lọ o. Àfi kẹ́ tẹ̀ẹ́nú kẹ́ nà yàrá ìjà sí lára òun ló tó máa jẹ́wọ́ ibi tó gbowó mi sí. Bó bá dọ̀hùn tí ò bá jẹ́wọ́ ẹ pàdánù kó kú dànù.
Ọ̀gá, Mr. Sanya ò lè ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Iṣẹ́ mo mọ̀ ẹ́ máa ń ṣe ní company ẹjọ́ torí Ọlọ́run.
Aṣọ ọmọ jáde jàti nẹ. Bọ́dà ní ọ́fíìsì mi jàre, jáde.
Ah, sorry ma.
Bọ́dà ọ́fíìsì mi jàre.
Mr. Man, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ jẹ́ ká máa lọ.
Àwọn ọlọ́pàá ẹ jọ̀ọ́ ní ọlọ́pàá bá mi fi owó ní. Ọlọ́pàá bá mi fi owó lẹ́jọ́ lẹ́jọ́ ẹjọ́ ọ̀gá.
Mo máa sọ fún pa ẹ pàdánù.
Ẹjọ́ ọ̀gá ẹjọ́ ẹjọ́
Wọ èmi àti àjọ bẹ̀rẹ̀. Wọ́n náà kò lè gbowó tèmi gbé.
ẹjọ́.
Olórí burúkú. Ọdẹ máa tiẹ̀ lélẹ́yìí.
Abẹ́tẹ̀ tún dé kalẹ̀ sanwó yìí tó tún sọ wípé àyà rẹ̀ tó tẹ́wọ́ yà ń bíbá kíní kan gidigidi bí aṣọ òkè yẹn. Ọlọ́run lè jẹ́ kó dárúkọ ẹ mú àwọn tó wọ́n wà lọ́wọ́ ẹ̀ wàá ní ẹ wò bí ìran ikú ẹ̀dẹ̀kudẹ́kù yẹn á fọ́ dànù ni. Ọmọ jàtijàti wọ́n fẹ́ ba iléeṣẹ́ mọ́ mi lórí láíláí mi nígbà.
Ọ̀gá, gbogbo ọ̀rọ̀ yín ló yé mi, àmọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Èèyàn ṣáà ní gínú ọgbà kó má mọ orú èso tó máa sọ, ọmọ yóò lè jalè.
Madam, ọ̀rọ̀ kan oṣù tẹ̀ ń sọ iná ló ṣàgbé mi inú ṣá. Ọmọ ìwọ mi ló dàgbà sí kò lè jalè. Ọmọ téèyàn bí inú ara ẹ̀ gan kò ṣe trust láyé sí i. Ọmọ tẹ́ ẹ tọ́ fúngbà díẹ̀ ẹ filẹ̀, ó tún ti lọ dágbé, ó tún ti níwà míì, ó ti pàdé àwọn èèyàn míì, ìyẹn ló wá fi ń wò pé ẹ torí pé ẹ tọ́ ẹ mọ̀ ọ́ kò lè jalè. Ayé ò rí bẹ́ẹ̀ rárá. Ṣé èyí ló ti iṣẹ́ mẹ́rin ní àbújá ìṣẹ̀bẹ̀rẹ̀ iṣẹ́ mi lánàá? Kò rí bẹ́ẹ̀ náà, wọn ò lè parọ́ orú ẹ̀ mú lánàá. Ẹ jẹ́ ká àgbẹ̀ pé kò jalè lóòótọ́. Ohun tí wọ́n gbé sínú dra lọ́fíìsì tó ti ń ṣiṣẹ́ náà, owó yẹn kàn fò fúnra rẹ̀ ó jáde àbí? Tó bá jẹ́ ilẹ̀ lówó, ṣé ẹ máa agree pẹ̀lú irú ẹ̀? Owó yẹn fò nínú ọ́fíìsì ó dẹ̀ jáde lọ o. Ṣé rí gbogbo ìtẹ́ ìsọ ẹ̀kọ́ ni solution. Tí ₦3.5 million yín bá pọ̀ láti débí lẹ́yìn sọ́la, àṣẹwọ̀n.
Ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
3.5 million bọ̀dá mi.
Àmọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹjọ́ ló délẹ̀ yìí, ẹ ṣàánú wa.
Ọ̀nà méjì ni ọ̀rọ̀ yẹn pín sí, madam. Kò wọn àwa náà kókó ṣẹ̀wọ̀n. Ẹni tó ní owó gan náà ò rẹ́dí pé kó bá wọn ṣe case. Ṣé rí tí ẹ bá fi lè wá owó yẹn láàárín èyí sí ọ̀la tó tẹ̀ wá lọ́wọ́ ń bí, a máa lò rẹ̀ mú kẹjọ ló máa yanjú ìtukù àtòwọn àtẹ̀tò lówó. Pẹ̀ tí ẹ bá ti rí owó fílẹ̀ o lẹ́yìn sí ọ̀la, a máa ṣáàjì ẹ̀sìn kóòtù.
Ẹ ṣé ọ̀gá, ṣe rí ọmọ oníbí níran lọmọ yìí, ibi tọ́rọ̀ dẹ̀ dé yìí kò lè sá lọ, àmọ́ kò ṣeé ṣe pé kó wà ní àtìmọ́lé tó wà yìí kówó jáde. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ mú wá bí àbá pé kẹ́ jẹ́ kí n gba béèlì ẹ̀. Tí n bá gba béèlì ẹ̀ tó jáde, á lè sáré sọ́tún láti pé ká wá owó yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ni ó yé mi. Kò sí tó burú pé ká fi sílẹ̀ kó náà lè sáré owó síbi tó bá lè sáré ẹ̀ sí. Yálà àkóbá ni o, yálà àdábá ni o, yálà àfọ́fà ni, òun àtọlọ́run yẹn wà láàárín ẹ̀. Bẹ́ẹ̀ jíjú gbogbo ẹ̀ lọ, a lè gbá béèrè ẹ̀, bẹ̀tẹ̀ yìí ò lè gbà torí pọ́bìnrin nìyí. Ẹ̀yin láti wọ ọkùnrin tó nífọ̀n tó lè kánná tó jẹ́ pẹ́ni tó lẹ́nu láwùjọ, òun la tó lè sọ pé kẹ́niyẹn dúró fún àìní àyè àti gba onídùúró ẹ̀dá ló wáyé.
Ọkùnrin
Mummy, ẹ ṣe jẹ́ ká lọ pé bàbá ìdí aró kó wá bá wa gba béèlì wọn.
Bàbá àdì arókọ, ìyá àdì oṣù ni. Ẹ wo ọ̀gá, a tún padà wá rí yín.
Yes, ìyẹn kù sí yín lọ́wọ́.
Ẹ ṣe àdúpẹ́ ọmọ bàbá àdì aró.
Ó dá àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Níbi táyé dé dúró yìí, kéèyàn kan ṣe máa trust pé èèyàn kan ò lè jalè, èèyàn kan lè ṣe nǹkan báyìí níbi tí ọmọ ti ń mú ìyá ìṣòwò.
Person, ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín pé kẹ́ jẹ́ ká tún jọ fi ojú mi wo ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ wò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. Ẹ wò ó, I am a lawyer. Lọ́ọ̀yà ò dẹ̀ kì í fi taratara trust anybody. Ṣòye yín, ṣùgbọ́n ọmọ tá à ń sọ̀rọ̀ èyí yẹn Sànyà, ẹ wò, ọwọ́ mi báyìí náà bí sí. Tí mo ti ń defend bàbá wọn tipẹ́tipẹ́, tí mo ti jẹ́ family lawyer wọn, wọn ò bí nígbà tí wọ́n bí báyìí ọwọ́ mi náà bí sí. Bó tẹ̀ ṣe ń dàgbà, ọwọ́ mi ló ń dàgbà sí.
Kódà tí bàbá bá fẹ́ sanwó school Sànyà ń gbà yẹn, sometimes èmi mo máa help wọn láti bá wọn sanwó owó school Sànyà. Mo mọ bó ṣe ń behave ní gbogbo àwọn ọmọ bàbá, mo lè vouch fún Sànyà. Lóòótọ́ kò yẹ kí n trust anybody, ṣùgbọ́n mo sì lè sọ wípé Sànyà lè hurú wà báyìí àbí kò lè hurú wà báyìí. Ẹ wo, ẹ má jẹ́ kí n purọ́ fún yín, Sànyà ò lè gbowó yín. Sànyà kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀ rárá.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ wájú tèmi yẹn? Tó bá jẹ́ wípé èèyàn tí mo mọ̀ wípé ó ń fi ọwọ́ ṣe iṣẹ́, ó wá ń fi ọwọ́ ẹ̀ka àwọn owó tí wọ́n ń pè ní owó, kì í ṣe owó ṣá, òun ló lè jókòó wájú mi láti máa bá mi sọ nǹkan tẹ́ ń bá mi sọ yẹn. 3.5 million owó tèmi, àfi kí n gbà. Màá gba owó mi, màá fomi ṣàn yín lọ́wọ́. Oníkálukú ló mọ nǹkan títa wí sí i. 3.5 million kì í ṣọmọdé owó. Èló lèrè tèmi inú ẹ̀? 500,000 péré ni. Ó wá gbé àtèrè àtọjú owó, ó gbé lọ. Ó gbọ́jà jáde lórí mi, àtọwọ́ àtọjà ó há. Ẹ wá ní kí n dákẹ́ kí n máa wò. Màá gba owó mi, bẹ́ẹ̀ ni mo sọ. Màá gba owó tèmi o, màá gba owó mi. Ṣáì láì sanwó mi, ibi tó wà yẹn ló máa kú sí.
Ẹ jọ̀ọ́ máa, wọ́n nígbà tí wọ́n dé police station, wọ́n ní mi ò ṣe mọ̀ pé mi ò sí ńbẹ̀. Wọ́n ní ẹ ṣáà sọ pé àfi tí 3.5 yẹn bá pé, pé tí ò bá pé ó máa ṣẹ̀wọ̀n, ó máa kú ni, ó máa ṣe nǹkan báyìí ni. Ìyá ẹ wò ó, ṣe rí gẹ́gẹ́ bí mo ń sọ, ṣé bí gbé èèyàn bá ṣe kò lè ṣe.
Èmi tiẹ̀ tún nírànlọ́wọ́ tí mo lè ṣe fún wọn. Òun rèé, owó tí Sànyà lẹ́tọ̀ọ́ sí nílé iṣẹ́ yìí 1,150,000 ni. 3,500,000 kọ́ yọ kù, 2,350,000 tó kù lẹ́ni sọ́la kan gbé bá mi. Láì ṣe yẹn, á ṣe ẹ̀wọ̀n, á ṣe ẹ̀wọ̀n láyé ẹ̀kọ́ nígbàgbé. Tó bá tún wá ṣẹ̀wọ̀n tìjọba tán, tó bá dé, àwa tó fi toní Yorùbá, á tún wá fi bẹ̀rẹ̀ sí ní bára wa fífà.
Tòní Yorùbá?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Èwo nìyẹn o?
Oní Yorùbá sí Yorùbá, àfi bára wa fà. Owó mi, bó kú pàápàá, wọ́n sanwó mi fún mi.
Madam, ẹ wò, Ọlọ́run la fi ń bẹ̀ yín yìí. Ṣé rí gbogbo owó tá à ń sọ yìí kò tẹ́ mi. Ẹ wò, kò tẹ́ mi, ẹ̀mí ju gbogbo owó yẹn lọ. Àwọn tí mo kàn ń fẹ́ fi yé yín ni pé kíní yẹn ò sínú kárátà Sànyà. Ó tó tẹ́mi bá dẹ̀ ṣe wà, àwọn Yorùbá ó ní ìrètí ń bẹ, èèyàn jowó lọ. Ẹ wo, anyway, tẹ bá dẹ̀ sọ pé owó dandan dandan ẹ fẹ́ gbowó yẹn, wẹ́ kí la wá lè tà báyìí? Àwọn kí la lè gbé ká báwo la ṣe fi lè rówó báyìí nísìn?
Àkọ́ríkọ̀dà yín tẹ̀lé ẹ̀dà. Gbogbo tó bá wù yín kẹta, ẹ̀ bá àtàlé kẹtọ̀nà, ẹ̀ bá àtàgbà kẹta wo, ìyẹn ò kọ́ tèmi. Tó bá jẹ́ yẹn lẹ máa tà, tó máa fi mọ́wọ́ tèmi yọjú, dédé ara mi ló ṣe ẹ lọ́ta. Bẹ́ẹ̀ gbé èèyàn dúró tán rà kó ṣáà ti káwọ́ tèmi kò ebi rẹ̀. Ṣùgbọ́n láì ṣe yẹn, láì ṣe yẹn, ayẹyẹyẹyẹyẹ, ẹ gbádùn mi, ẹ rí mi wò bí ràn.
Eléyìí serious o.
Serious o, ó lè pàápàá, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Madam, madam, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan ni, ẹ ṣé o.
Àwọn wèrè olóòórùn lọ́ọ̀yà, ó wá bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ń bí, òun bọ̀ bí òun fẹ́ gbàyàn lé ògbówó dání, ó wá bá mi sọ játijàti ọ̀rọ̀ rédèrèdè oníranù. Ah, ó da wà lẹ́nu ẹ̀nìyẹn tí ò bolówó nu.
Ẹ wo bọ̀dá mi, gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kò yé mi o. Torí tiẹ̀ ti sú mi báyìí. Àbí kí ni ká ti pe gbogbo eléyìí? Bọ̀dá mi, ẹ wò mí. Ẹ wò, tí ó bá ṣe pé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sí yìí sí, mo ní kí wọ́n sábà yìí ni. Bọ̀dá mi, ẹ wò mí, ẹ wò mí. Mo ti sọ mí dòní òhò. Gbogbo gold mi láyé àti lọ́run, gbogbo ẹ̀ ló ti wọlẹ̀. Mi ò rí mọ́. Lóòótọ́ àti ní òdodo, bọ̀dá mi, ọmọ ọ̀dọ̀ mi ni mo kó gold fún. Mo ní kó kó sínú wardrobe. Ìgbà tí mo dẹ̀ máa sùn lálẹ́, bọ̀dá mi, mo rí gold. Ṣùgbọ́n ìgbà tí mo jí láàárọ̀ tí mi ò rí mọ́, wọ́n dẹ̀ ní kó kúwakúwa láwọn wá nǹkan tó bá sọnù. Ọmọ náà ni mo tún pariwo mọ́. Ẹ
Ẹ wo bọ̀dá mi, ọ̀rọ̀ wọn fà mọ́ o, ó ti sú èmi o.
Ẹ wò, sister mi, bọ̀dá mi, ṣe é fẹ́ gbọ́? Mi ò lè dé school mi ṣe wáyé o. Mi ò gbọ́dọ̀ tí n bá ṣì ní mi ara mi lò, mi ò gbọ́dọ̀ dé school o. Mo dé dábọ̀ ọ̀rọ̀ ètò, mo sá fún tó. Ṣé mo pè mí ní class rep? Lecturer ló ta text fún one class. Ó dẹ̀ ní pé kí n gba gbogbo ẹjọ́. Mo dẹ̀ ń sọ fún ẹ jẹ́ kí n máa kó wá tí bá ti ń gbà. Ó ní rárá, kí n máa kó dọ́dọ̀ òun. Àfi tí bá ti gba gbogbo owó tán. Mo bá gbowó dé 95,000. Mi ì mọ bóyá sọnù. Fúnra mi dẹ̀ kówó lọ sílé, mo tilẹ̀kùn, kò sẹ́nibọ̀dì tó wá mi wá sílé. Mo wá àtìlí, kò síbi tí mi wá dé. Ó dẹ̀ ti ń sìn mí lówó sí. Ẹ wò, kò tí ju 2 weeks lọ́nsìn tí mò ń wá 10,000 lábẹ́ pílò mi pẹ̀lú time paper tó yẹ kí n submit. Kò síbi tí mi ti ẹ wò tó pẹ́ nípa tí mi tètè sá kúrò school, mi ti ẹ̀ fẹ́ wà láfara mi ni.
Bọ̀dá mi, gbèsè lélẹ́yìí, ibo ni kò ti rí ₦95,000 sọ? Kí ni ká ti pè léyìí? Ṣẹ́gun ìdílé ni ká pè ní abákanjẹ̀yà oníyàbọ̀dá mi? Kí ni ká ti pè é?
Bàbá ṣò.
Sọjọ́ kọ́rè. Sọjọ́ kọ́rè. Sọjí.
Ṣótán sìn. Ṣótán, mò ń bá yín sọ títí títí ọlá àfẹ́ tí mo dẹ̀ kàn ní sí yín náà ni. A máa wà lókè lọ́fíìsì, a máa sọ̀kalẹ̀, ibẹ̀ náà láti máa bá yín títí máa mọtí. Ẹ̀ẹ́dẹ̀ máa tọrọ owó pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn náà ni. Why? Ẹ ṣe stop láti máa mọtí. Àárín àdúgbò lẹ wà ń sìn lẹ gbégún ọtí lẹ rìn ládùúgbò. Ẹni mélòó lẹ mọ̀ tó nífẹ̀ẹ́ yín ládùúgbò yìí? Àmọ́ bàtẹ́ tí mọtí tẹ̀ mọtí káàkiri, báwo náà ṣe máa nífẹ̀ẹ́ yín mọ́? Wọ́n á sá fún yín ni. Ẹ stop ẹ̀ náà. Tó bá yẹ pé ti stop ọtí ń sìn, ẹ ríran ẹ mọ̀ yàtọ̀ láàrin orúkọ mi àti Sanjọ́. Ṣé mi ní Sanjọ́?
Ṣé mo misbehave ni? Ah, who are you? Ẹ ṣé bí ìwọ ni Sànyà?
Ibo lẹ forúkọ sí tẹ́lẹ̀?
Mi ò fọwọ́ bọ́jú ń gbà yẹn ni, ò ní bínú.
Báwo ni ṣọ? Màá máa rí yín later. Mo kàn ní kí n dúró kí yín náà nítorí mo ní nǹkan tí mo wá ṣe ládùúgbò.
Sànyà! Má rí mi bí ọlọ́tí o, má ka ọ̀rọ̀ mi kún ọ̀rọ̀ lọ́tí. Màá fẹ́ kó o lọ sí orí òkè gíga fún ọjọ́ 7, kó o lọ pẹ̀lú àwẹ̀ ni o, kó o gbàdúrà kíkan kíkan kíkan, kó má bàa jẹ ìyà oníyà. Ìyà tó o mọ̀dí kó má bàa jẹ. Tó o bá lè gbìyànjú tó ṣe eléyìí, á help rẹ, á help àwọn àbúrò ẹ, á help àwọn ẹ̀gbọ́n ẹ, even á help àwọn parents yín. Ṣó yẹ báyìí? Òkè wọn náà wá di ẹni tó ń lọ sí Amẹ́ríkà, wàá máa lọ gba bush lọ́wọ́. Èmi nísìnyí, as you are looking at me, I've been to India, mo lọ bọ ṣàmọ ṣífàtọ̀ wọn lọ́hùn, mo ti bọ̀ lọ́wọ́ báyìí, tá a di mọ́ra wa báyìí. You see, okay, tí o bá wá jẹ sórí bí mo ti dúró yìí, mo lọ sí Germany, bí n bá kúrò mẹ́ẹ̀ máa dé Amẹ́ríkà, máa gbàbẹ̀ kọjá sí Jamaica. Wò ó, ohun tó ń dá mi dúró nì. Tí n bá parí eléyìí, màá wá bí ìgò kan àbí méjì sí i. Plane ń dúró dè mí náà.
Kí ni?
Are you alright?
Ẹgbẹ́ ọlá ìfẹ́ tí mo ní sí ni mo fi ń dúró bá yín sọ gbélé tí mo ń sọ yìí o.
Okay. Ṣé mo sì lè rí nǹkan kan bẹ̀ yẹn?
Ẹ bẹ́tà.
Má bínú, má bínú. To be a drinker is better than to be a drunkard.
Ẹ ti sọ pé owó lẹ fẹ́ gbà, mo mọ̀ kí nǹkan tẹ máa fẹ́ gbà náà nìyẹn. Ẹ wá ní ti ọ̀rọ̀ oúnjẹ oníyà ìyá ogun ológun tẹ fi ń disturb mi látàtàárọ̀. Ẹ̀yin gan lẹ ní láti lọ sí orí òkè kẹ́ lọ gba 14 days ẹ̀wẹ̀ àtàdúrà. Tí ẹ bá gbà dáadáa, bẹ́ẹ̀ gan ṣe sọ, á help yín, á help àwọn ọmọ yín, á help ẹ̀yin fúnra ara yín pẹ̀lú àìlera ọtí tẹ̀ mú káàkiri. Ah, ráyè gbogbo ilé ìjàre kí èèyàn mọ̀ èèyàn gan. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà bàbá. Thank you. Ẹ ṣé gan.
Èmi nìkan tán.
Ẹ ṣé.
Eléyìí at least á fún mi tó ìgò.
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, bí o ń ṣe ìyá oníyà, àbí kí ni ká ti pè gbogbo eléyìí? Ṣé wọn nìkan la wà bẹ́ẹ̀ ni?
Sànyà, Sànyà ọmọ Adégòkè, ó ti jókòó tẹ́tẹ́rẹ́ jù, dìde.
Ìrosùn ìwòye, òrófórofó ẹyẹ abìyẹ́ wá, àdàbà ṣùṣù ẹyẹ ìrékúre, ejò ńlá ní sáré làgbàlagbà wọ́sà, adífá fún oníwòye aṣọ́ṣẹ́, èyí tí ọba wọn sáré bọ́ bá ti lè rí ní kórí àfi kí n lówó, tí ọba wọn sáré bọ́ bá ti lè rí ní kórí àfi kí n lọ́là, kí n jayé iwájú bọ́lá òsùnwọ̀n kò kàn mí. Ẹ mọ wọ̀nyí. Ìyà tẹ́ ń jẹ yìí ṣe ìyá yín, ìyá oníyà, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ègún elégùn, bàbá yín ti balẹ̀ jẹ́. Bàbá tó bí yín, ìyá rẹ̀ ní í jẹ yín, kó lè dá yín lójú. Èmi yín á jọ rìnrìn àjò, torí bá a bá fẹ́ mọ lójú ríran ni, àgbénú omi báyìí ríran ń tẹja. Kẹ́ ẹ wo ohun tí bàbá yín ṣe tí ń dà yín láàmú. Ẹ wò ó.
Ọ̀rẹ́ tó dè mí.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Dúró dúró jẹ́ àyànjú tí mo bá wá náà.
A máa yanjú ẹ̀, fọkàn balẹ̀.
Ọlọ́run tí mo Ṣọlá ju yìí lọ. Ọ̀rẹ́ dúró jẹ́ ká yanjú nǹkan tí mo bá wà náà.
Wo, o mọ nǹkan tó wà ń bẹ̀, o mọ̀ pé mo láwọn àlejò nulẹ̀, èmi àti òde lè máa sọ̀rọ̀ lójú àwọn àlejò ni mo ṣe ní kájọ máa jáde lọ kí n lè gbẹ dání. Ẹ Adégòkè, n tí mo bẹ́ẹ̀ sọ, ṣé o ti ṣe tán?
Ọ̀rẹ́, àwọn nǹkan tó bá mi sọ pọ̀, bọ́tẹ́ tó sọ gbẹ̀yìn yẹn ó lágbára.
Tí mo bẹ́ẹ̀ sọ gbẹ̀yìn ó lágbára.
Ó lágbára.
Ok.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Adégòkè gbà.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ó ṣe gan.
Ẹ má jẹ́ kí n gbúrú ẹ nínú gbèsè ayé mi mọ́ láéláé. Má pàdé mi lọ́nà kó o kí mi, má pè mí dèpòdépò pò máa wálé mi mọ́. O ti gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣó tó yẹn ni?
Ó tó yẹn, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ pé láàárín oṣù méjì 220,000 naira lówó mi tó ti bọ́ sọ́wọ́ ẹ?
Ọ̀rẹ́, àìlówó lọ́wọ́ mà ní kéèyàn má mọ̀ ṣírò, mo máa mọ̀ ṣírò 200 kẹ́.
Adégòkè, ẹni tó ṣù níwọ̀, èmi lèmi kò. Ìwọ lè gbàgbé, mi ò ní lè gbàgbé. Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ẹni tó fẹ́ jẹ inú àpáta kò ní wẹnu àáké. Ẹ̀ẹ́ mò ń wọlé, mò ń kówó fún ẹ, mò ń kówó fún ẹ. Ó rò pé bó ṣe dùn mọ́ náà nìyẹn ni. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ọlọ́run má jẹ́ kó o kú sínú òṣì. Àtúnfọ̀nà wọn, o tún ṣe kọ́ńtákọ́ńtá. Wọ́n ṣé o ti ṣe tán?
Àfàṣẹ́gbèjọ ajé o! Àfàṣẹ́gbèjọ ajé o! Àfàṣẹ́gbèjọ ajé o! Ìwọ ló bí alẹ́ góńgó jayé aláṣọ àlà tó jayé jayé títí tó jayé aláyé mọ́ tiẹ̀. Adégòkè ọmọ Àjíhùn, Adégòkè ọmọ Àjíhùn.
Mo ń dáhùn bàbá.
Adégòkè ọmọ àjíhùn.
Mo ń dáhùn bàbá.
Adégòkè ọmọ àjíhùn.
Jẹ́ yín bàbá.
Ìgbésẹ̀ tó kẹ́yìn rè nínú oṣù tó ní ká ṣe fún ọ. Bá a sì ti débi òpin ẹ̀yìn, kò tún sẹ́ni tí ń padà bẹ́ẹ̀ mọ́. Béèyàn bá gbìyànjú àti fún òun ò ṣe mọ́, ayé òdi játijàti rédèrèdè ni. Ìlẹ̀kẹ̀ ajẹ́rè tá a fi ẹ̀jẹ̀ àwọn omidan 19 rẹ̀, ìwọ ló ní ká ṣe bẹ́ẹ̀ a sì ṣe. Èmi ìrókò olúwéré kọ́ mo ṣe o, ìwọ ló ṣe o. Ìwọ ló wọṣọ àlàyé, ìwọ náà ló sì wọ́, èmi kọ́ mo wọ́ o. Ìlẹ̀kẹ̀ ń wá rè, tọwọ́ rè, tọrùn rè. Ọ́ Adégòkè ọmọ àjíhùn, wo bí látòní lọ o bá wọn jórúkọ tó ń jẹ́ yìí tó jáde gòkè ọmọ àjíhùn mọ́. Èmi ìrókò olúwérè mú wíbẹ̀, ó ti di alẹ́ góńgó jayé, aláṣọ àlà, àgbàjẹ́ alájẹbora, tó jayéjayé títí tí ò ní pẹ̀kun. Wọ́n mi alẹ́ góńgó jayé, wo igi tó rí, igi ajé là á pè, igi oṣó ni. Ìwọ ló ní ká ṣe fún ọ, a sì ti ṣe fún ọ. Wo alẹ́ góńgó jayé, ẹlòmíà mú ọ̀gẹ̀ṣin kólé, ẹlòmíà mú ọ̀fìbọn kólé, ẹlòmíà mú ọ̀fagídí kólé. Tìwálé góńgó jayé ó yàtọ̀ o. Igi ajé ló mọ̀ fi kólé onílé, ló mọ̀ fi kó gbogbo owó olówó, torí owó níwọ̀n ló fẹ́ mọ̀ jà, olólè owó ló mọ̀ jà. Wálé góńgó jayé, igi ajé rẹ̀ wò ó, ìwọ nìkan ò lè dá olè yìí jà o. Àfi ká pe àlùjọ̀nú oníko dúdú tẹ́yìjọ́ mọ́ jalè yìí wá ṣe bí ọkùnrin lónìí o, torí kò sí ohun tí àjọ̀nú oníko dúdú ò lè mú wá o. Ó lè ṣàáké ní ó mú wá, ó lè ṣàdá ganan ní ó mú wá, ó sì lè ṣọkọ. Ohunkóhun tó bá bá wá ní o, kó wá ṣe bí ọkùnrin lónìí o. Ó kù ẹ́, ó kẹlẹ́dàá rẹ o. Àǹjọ̀nú oníko dúdú o, àlùjọ̀nú oníko dúdú o, àlùjọ̀nú oníko dúdú o tí ń gbẹnu igi ajé o. Kú oríire, ìgbà tí ni wọ́n ń wá, ó sì lè gba ìgbà tí ọ̀hún. Ẹ ṣe pọ̀, àlùjọ̀nú oníko dúdú ẹ ṣe pọ̀. Dàbá ọkùnrin ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àǹjọ̀nú oníko dúdú, ẹni tẹ́ ẹ̀jìjọ mọ́ ṣiṣẹ́ pọ̀ rí, níwọ̀n ọba àgbà tẹ́ ẹ ti lè gbá létí tó dúró gbàgbá tí ẹ̀yin àǹjọ̀nú oníko dúdú mo ní wípé ẹ̀jẹ̀ tó yẹ kí ó san ló ti san yìí. Ẹ̀yin náà ti wá dẹrú òun náà. Ẹ jìjọ mọ́ jalè àdúgbò ni o, ẹ jọ mọ́ kówó olówó ni o, ẹ jọ mọ́ kó gbogbo nǹkan oní nǹkan ni o. Bẹ́ẹ̀ bá sì ti jalè yìí tán, inú ilé rẹ̀ náà rèé. Iṣẹ́ rẹ̀ ni pé ó bẹ́ẹ̀ tiẹ̀ sí níṣíjú, bẹ́ẹ̀ bá ti dé kòríta àdúgbò tẹ́ fẹ́ jalè, ìwọ ló jẹ́ kó mọ̀ bí tó bá gbé wa o. Àjọ̀nú oníko dúdú, àwọn iṣẹ́ rẹ̀ rèé o. O wàá gbọ́dọ̀ ṣiṣẹ́ o, kó o wà lẹ́yìn ẹ̀ ní o. Tó àjọ̀nú oníko dúdú yí padà kó wọlé rẹ̀ lọ, ilé rẹ̀ nínú igi ajé.
Ìran àbàtà kan kì í rógun gbóná. Bíná bá rómi àgbàgbélé tó fẹ́ jọ́. Kúrọ̀ wọ̀ orí ò gbọ́dọ̀ fọ́. Èmi ìrókò olúwere mo wí bẹ́ẹ̀. Ó dà báwọn. Alégóńgó jayé. Alégóńgó jayé.
Aláṣọ àlà.
Alégóńgó jayé.
Aláṣọ àlà.
Alégóńgó jayé.
Aláṣọ àlà afajẹ́ alájẹbọra.
Ọkùnrin gbé pàǹpà láṣìírí ọmọkùnrin gbé. Àjẹdẹ. Wàá gbọ́ o, ìkìlọ̀ kan tó rèé o, wọ́n ò fa aago kan lé ọ lọ́wọ́ pẹ̀lú igi ìrókò tó mọ̀ fi lù ká ká. Aago yìí ló mọ̀ ọ́ lò tó o bá ti dé kòríta àdúgbò tó o ti fẹ́ jalè o. Òun lọ́mọ fi pe àwọn tó bá ní ajé tó o bá fẹ́ kó lọ́mọ fi pe wọ́n wá o. Bọ́ ọ bá ti ń lọ jalè yìí, o gbọ́dọ̀ gbàgbé aago yìí o. Bọ́ ọ bá fi lè gbàgbé, ọgbọ́ mọ́ gbàgbé o. Ọkùnrin alégógó jàyé.
Aláṣọ àlà.
Alégógó jàyé o.
Aláṣọ àlà.
Alégógó jàyé o.
Aláṣọ àlà.
Alégógó jàyé o.
Aláṣọ àlà tí ń gbajẹ́ alájẹbọra.
Dàbà ọkùnrin mọ̀ jàyé ìṣó.
Wọ́n dárò. Igi ajé o. Tọ́ káàbọ̀. Èmi alégóńgójayé, aláṣọ àlà, àfàjì alájẹ bora. Ó sọ̀kalẹ̀ sádùúgbò yìí o. Inú ilé tí mo ń wò lọ́kọ̀ yìí tí mo ti ń wo ajé yìí, ajé tí mo ń wò nínú ilé yẹn, ẹnikẹ́ni tó bá wà ńbẹ̀, ó ṣobìnrin ó ṣọkùnrin, gbé ajé ọ̀hún kó o dìde kó o máa gbé bọ̀ fún èmi alégóńgójayé aláṣọ àlà, kó o wá fi ra ewé ajé lórí igi tí èmi alégóńgójayé gbé wá sádùúgbò. Igi ajé máa bọ̀, jìdé ńlẹ̀ máa bọ̀. Gbélé. Ta ló kù nù yín? Akọ̀wọ́ akọ̀wọ́, owó tí mo wọ̀ nulẹ̀ yìí, dìde máa gbé bọ̀. Máa gbé bọ̀. Ìwọ́dà máa gbé bọ̀. Lọ́yà. Ta ló kù nù yín kó jáde o? Kò burú, tẹ́ ẹ bá jáde ládùúgbò yìí, àtúnpàdé ládùúgbò mi.
Èmi alégóńgó aláṣọ àlà, àfàjì alájẹbọra, ó dìgbà.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Èmi ní ṣe yín. Bọ́láwọn ọba ṣẹ̀dá bá ṣe tán láti mú yàn, kò sírú ọgbọ́n tó lè gbọ́n, kò sírú ìmọ̀ tó lè mọ̀. Ìgbà tí gbogbo rẹ̀ yóò dojú délẹ̀ fún bàbá yín, ẹ tún wo bó ṣe rìn.
Igi ajé ooo! Èmi alégóńgó jayé, aláṣọ àlà, àfàjì alájẹbọra, mo dé. Inú ilé tí mò ń wò tí ajé wà ń bẹ̀ yìí, ó ṣọkùnrin ni, ó ṣobìnrin ni, gbé ajé tó wà nínú ilé ẹ kó o máa gbé bọ̀ lọ́dọ̀ èmi alégóńgó, kó o wá fi ra ewé ajé lórí igi ajé tí alégóńgó gbé wá sádùúgbò. Dé kó máa bọ̀. Inú ilé tí mo ti ń wo ajé lọ́ọ̀kan yìí, ìwọ tó bá wà nínú ilé yẹn, ó ṣobìnrin ni, ó ṣọkùnrin ni, gbé ajé tí ń bẹ nínú ilé rẹ kó o gbé jáde, kó o wá fi rewé ajé lórí igi ajé tí èmi alégóńgó gbé wá sádùúgbò. Máa bọ̀. Ha! Ilé tí mo ń wò lọ́ọ̀kan mi, ìwọ bàbá alájọ tó wà nínú ilé tí mo ń wò lọ́ọ̀kan mi, gbogbo owó tó lọ gbà nílé ìfowópamọ́ tó fẹ́ sọ fún àwọn oníbàárà ẹ àtàwọn ẹni tẹ́ ẹ jìjọ ṣòwò, èmi alégóńgó jayé aláṣọ àlà, mo pa láṣẹ fún ẹ, dìde kó o gbé owó tó wà nínú ilé ẹ yẹn kó o máa gbé bọ̀ lọ́dọ̀ èmi alégóńgó jayé, kó o wá ra ewé ajé lórí igi ajé tí èmi alégóńgó jayé gbé wá sádùúgbò. Dìde kó o máa gbówó yẹn bọ̀.
Alégóńgó jayé, aláṣọ àlà, àfàjì alájẹbọra, ó dìgbà.
Alégóńgó jayé.
Mo dá yín lọ.
Wo bí, gbàgbé gbogbo nǹkan tó o pé àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí gbójú wò pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí fura pé ń ṣe ló ṣẹ́ṣó. Ìtorí ẹ̀ mo ṣe mú ọ wá sídìí èṣù. Rí lójúbọ igi ajé, ohun tí mo fi sàn lórí ẹnu ẹnu ẹsẹ̀ fi pèkúrọ̀ ojú ọ̀nà ni. Gbogbo ẹni tó bá ti wá bẹ̀rẹ̀ sí fojú kan, àfi bí èèyàn ò bá fojú kàn ọ́, mi ò ní bẹ̀rẹ̀ tiẹ̀ sí, yóò bẹ̀rẹ̀ sí rẹ́rìn pàdé rẹ ni. Kódà àwọn tó bá wà nínú wọn bẹ̀rẹ̀ sí sọ fún ọ ni. Wọ́n rò bí, wọ́n rò pé, wọ́n wí pé, ló bẹ̀rẹ̀ sí gbọ́ lọ́ba tán. Ó ti borí àwọn ọ̀tá rẹ ni. Òjò bá wọn lọ.
Ẹ ṣe lọ bàbá, èmi kò fẹ́ wá jọ yín lójú.
Ní lọ.
Mo fẹ́ ṣe ọrẹ bàtàbàtà kan fún yín.
Kí ni?
Bàbá kí lélẹ̀?
Mo rí.
Kọ́kọ́rọ́ ni, kọ́kọ́rọ́ ọkọ̀ ẹ̀yin lẹ́ni.
Àbí ìtọ́ wa ń ta o?
Bẹ́ẹ̀ ni, ọkọ̀ bọ̀gìnì tó wà ń ta ẹ̀ tí ní fully air conditioned, all accessories complete, DVD player, CD player, kò sí tí ò pé sínú ẹ̀.
Tọ́lọ yá mi.
Ẹ̀yin lẹ́ni.
Adégòkè ọmọ àjíhùn tá à ń pè ní Adégóńgó jayé.
Ẹ̀mí nìyẹn.
Ọ̀ṣẹ́ wọn ò gbọ́dọ̀ gbà á.
Kí ló dé, kí ló dé?
Ṣó o rí nígbà tójú ń pọ́n ọ tó o wá sọ́dọ̀ èmi ìrókò olúwéré tó ọ̀pọ̀ ọ̀ṣẹ́ ṣó tí mo sì gbà láti ṣe fún ọ, owó tí mo pé o mú wá tó gbọ́dọ̀ jowó tèmi ká tó bẹ̀rẹ̀ oṣó yìí ṣiṣẹ́ tí mo ti lè tẹ́wọ́ gbà báyìí, òun ẹ̀pin tèmi. Bẹ́ẹ̀ ni mo sì ti búṣẹ́, mo ti fi fọwọ́ mi. Mo wá gbọ́dọ̀ tún gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́ nígbà yìí tá a ti lè mú igi ajé tá a ti lẹ̀ fún ọ tó ti fi bẹ̀rẹ̀ tí èsì.
Bàbá ó dùn mí, ó dùn mí, ó dùn mí gan, ó dùn mí gan.
Yọ̀rọ̀ fún wọn gbọ́dọ̀ yá ni.
Bàbá o, èyí tí mo béèrè lẹ́ẹ̀kan kó tó di pé ní ká máa bọ̀ ń bí, tí mo fi béèrè lọ́wọ́ yín pé ṣé gbogbo nǹkan tá à ń ṣe ṣé kò ní lẹ́yìn?
Góńgó ohun tó ń béèrè ọ̀gẹ́lẹ́ ní kò tó máa lọ́dàá sí. Orí ẹ̀yìn ọtí jayé àwọn ọmọ rẹ̀ máa yé. Kò sí ohun tí fi ń ṣèyàn. Àjọyọ̀ pé gbogbo ìdájẹ́ ó ti lè bá àwọn ọmọ rẹ̀ mọ́ gbà.
Mo ti jayé àwọn ọmọ mi mọ́yẹ.
Báwọn ọmọ rẹ̀ wọ́n bá pàpà ní nǹkan kan yóò mọ̀ tán lójú wọn ni. Wọ́n lówó láàárọ̀ ní ìsìn yóò bá fi dọ̀sán.
Ìkànnì kí ló dé láti ṣàlàyé lẹ́yìn mi tẹ́lẹ̀?
Rárá o.
Kí ló dé láti sọ òwe lẹ́yìn mi tẹ́lẹ̀?
Ṣó o rí babaláwo tí ọba ṣẹ́ṣó fún yàn, àyè sọ fún yàn. Irú ọmọ pọ̀ ń pẹ́ ní ẹlẹ́ni lẹ́kùn ni. Ṣé o mọ ní ẹ̀rọ ẹni tí mo ń ṣe báyìí? Bẹ́ẹ̀ ni ẹni alágbára ọ̀gá àgbà múra kọ̀tọ́ nǹkan mọ ọjà yẹ̀rọ lọ, mọ ọjà yẹ̀rọ lọ, inú wa tó kiri wọ́n rí èyí ń lè kó lára ọ̀sìn wàá fẹ́ mọ̀ lára jẹ́. Kì í ṣe páyé wọn bàjẹ́ báwọn náà bá ti ń dàgbà, wọ́n mọ̀ ọ́n máa ti ṣe ara wọn. Ní ọwọ́ tó kí ni èyí ni kó rò mọ́rọ̀ ọ̀la, mọ́rọ̀ ọ̀la, mọ́rọ̀ ọ̀la, ó tòní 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 ìhò ní orò mọ́rọ̀ ọ̀la, mọ́rọ̀ ọ̀la, jẹ́ kọ́la ó dá dúró. Àwọn ọmọdé kẹ́lẹ́ jáde lẹ́nu ẹ̀.
Jọjọjọjọ ǹjọ́ ní yàrá àgbàlejò kájọ káyé kámọ́ ṣe fàájì.
Àwa rí o.
Ẹ káàsán.
Báwo ni?
Fine.
Wà ókè.
Mo wà okay sir.
Ẹ bàbá ńkọ́?
Bàbá ò sí nílé.
Ẹ
Bẹ́ẹ̀ni. Àti àárọ̀ ni bàbá ti jáde, wọ́n láwọn lọ sí bank. Wọn ò dẹ̀ tí dé láti gbà yẹn.
bàbá ò sí ilé.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò sí ilé àbí? Wọ́n lọ sí báńkì látàárọ̀ wọn tí padà dé.
Bẹ́ẹ̀ni.
Ok. Anyway, tó bá dé, súnmọ́ mi. Anyway, ó lè mọ̀ mi. Bàbá ló máa já sí. Tó bá ti dé, jẹ́ orí wọn pé zero ọmọkùnrin ò gbọ́ wà ó wọ́n lé o. Ló ti yẹ.
Màá jíṣẹ́ fún wọn.
Torí mi ọmọ báńkì tó ń kówó sí sí o. Látàárọ̀ wọn tí láti báńkì àbí. Ṣé báńkì yẹn sọ́run ló wà ní?
Màá jíṣẹ́ fún wọn.
Tí wọ́n padà dé, tí wọ́n bá owó mi ńlẹ̀ sọ fún wọn. Tí wọ́n bá owó mi ńlẹ̀, mo lè gbélé yìí lọ Ọlọ́run, máa fi lè di owó mi. Ó ti yẹ ń sìn. Èmi ò gbàgbọ́ o. Mo tó ti yẹ. Tó yé wọn o. Báńkì tó lọ sí yẹn kò yé mi o. Bóyá ọ̀run lọ́lọ́ mi ò mọ̀ o. Tó padà dé sí ìwò, apá gbogbo ẹ̀jẹ̀ ni o. Sọ fún wọn o. Apá gbogbo ẹ̀jẹ̀ ni o.
Bàbá mi, ó ti lọ.
Kò wí.
Ah, bàbá mi, ó lóun padà bọ̀ ni. Kí lẹ fẹ́ ká ṣe sí ń sìn báyìí?
Ẹ máa wọ ayé mi, ọmọ tá lè pọ̀ jù ní kò sí tọ́mà mi láyé. Ọmọ tá lè pọ̀ jù.
Ìjọ alájọ.
Má sàlọ àti sanction padà àbíjọ. Bàbá ẹ máa bọ̀ sálẹ̀ sẹ́.
Ẹ padà síbí jọ.
Ètí yín di ni bàbá.
Ibi iná ẹ̀ dáa.
Kí ni ìtumọ̀ yẹn sìn? Ẹ bọ́ síbí.
Jerry.
Ẹ wá èmi ò mọ̀ gbà tẹ́ bẹ̀rẹ̀ gbogbo eléyìí sìn. Àtijẹ́ta lóṣù ti parí. Ẹ sọ fún mi pé weekend la wà. Ṣé weekend tún lè ní? Ṣé ẹ mọ̀ pé ẹkẹ ti wá kẹkẹ tí kówó mi wá fún mi? Èmi ò mọ orí tìtẹ̀ yẹn ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ẹ mọ̀ pé èmi odidi chairman, owó àjọ tí mo dá fún yín. Ẹ mọ̀ pé a máa ṣe Jerry Carnival. Gbogbo àwọn ọmọ tí ń complain, ó yẹ ká ti lọ sanwó àwọn tó yẹ ká san. Ó yẹ ká ti lọ sanwó pàṣọ. Ó yẹ ká ti lọ tẹ iv ta fẹ́tẹ̀. Ká ṣe gbogbo nǹkan tá a máa ṣe. Wọn mi ìrówó kankan kólẹ̀ fún wọn. Wọ́n believe pé bóyá mo ti náwó wọn ni. Ẹ wò, ẹ má bínú pé mo ń pariwo mọ́ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan tí fẹ́ kẹ́ ṣe fún mi sì ni pé ẹ wọnú lé yín lọ. Ẹ lọ bá mi gbé owó yẹn jáde ká lè máa gbé lọ. Ẹ jọ̀ọ́.
Bàbá ẹ má sọ̀rọ̀ kan o. Ẹlẹ́ẹ̀kẹta tí máa gbé àlẹ́ nìyí o. Tí mò ń wá ọmọ yìí sọ fún mi pé ẹ̀sìn lé ó lè lọ sí báǹkì àbí yóò ní. Ó wà dà.
Ara nǹkan tèmi máa ń sọ fún ẹ nìyẹn. Ariwo tó pamọ́ bàbá yẹn sìn, ó ti jẹ́ kí bàbá oníbàbá máa sọ.
Ó ṣe Jerry bá ń bẹ.
Bàbá owó wà dà, ẹ fẹ́ kú ṣá. Owó wà dà.
A lè pariwo mọ́ àwọn ẹgbẹ́ wa. Ṣẹ́gẹ́ bàbá, ẹ má bínú pé wọ́n pariwo mọ́ yín. Ẹ̀yin náà ẹ má bínú, ẹ wọlé lọ kẹ́ gbowó jáde.
Ó ti dẹ̀wé.
Bàbá yìí ti mú àṣírí náà. Ó gbọ́dọ̀ ní ó dèwé ó dèwé dèwé bàbá. Ó wà dà jáde.
Ohun mi ò lágbo máa ń ṣe. Ohun ẹ ló ń bà wọ́n lẹ́rù. Ok. Bàbá ẹ má bínú, a rí pé mo máa bá wọn sọ̀rọ̀. Ẹ ṣe ẹjọ́ lọ gbówó wa jáde.
Ó ti dẹ̀wé.
Kí ni ìtumọ̀ èwe? Kí ni ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nínú nǹkan tá à ń sọ yìí? Kí ni ìyẹn ní ṣe náà nǹkan tá à ń sọ yìí?
Leaf, leaf, ewé.
Bàbá ẹ má máa mú wa ṣeré náà. Kí ni ìtumọ̀ leaf? Ah, kí ṣe kí ló dewé? Ẹ farabalẹ̀, ṣé owó tiwa lẹ ń sọ fún mi kó dewé? Ṣé kò ṣe kó di burú ṣá? Kí ni ìtumọ̀ nǹkan tẹ̀ sọ? Ṣé owó wà dà? Farabalẹ̀ wá ti mọ̀ ó wà dà.
Ah, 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 ah. Wọ́n ti gbàgbé pa iná ọmọ àwò. Eléyìí ṣàánú ọmọ àwo. Ẹni bá ṣìnà ọmọ àwo, á fewúrẹ́ dúdú jọra ni. Ẹni bá wá ní kí la ṣe, òun gan-an là ń ṣe hàn. Àlàmú,
Ìyá.
wọ́n ti jà ọ́ lólè. Wọ́n ti bí ẹ̀mí ara náà fi jà ọ́ lólè.
Ìyá.
Wọ́n ti fi ewé ṣe pàṣípààrọ̀ owó fún ọ. Àwọn ẹni tí à ń ṣe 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 kẹ́ ẹ máa rántí pọ́jọ́ kan báyìí ní òdòpin.
Kékeré rẹ̀ yẹ rí, kékeré rẹ̀ léyìí, ibi ewúrẹ́ ń sùn ó dáa ju bí mò ń sùn lọ. Mo ti kúrò ládùúgbò, ọ̀gànjọ́ òru rẹ̀ mo kúrò. Kódà mo ti ń pé kọ́ máa bá mi káṣọ mi kúrò ládùúgbò ní díẹ̀díẹ̀.
Àlàmú, kí ló fẹ́ ṣe?
Ìyàwó ìpọ̀, owó ìpọ̀, ìmọ̀ àrò tẹ̀mí tí máa pe kẹ́ ẹ pa, kẹ́ ẹ pa tán pátápátá. Àmọ́ nítorí ọmọ rẹ̀ yóò tún máa la dá sùúrù sẹ̀ríyà báyìí ń ìmáa lejú tọ̀dọ̀ mi lọ. Kóun náà mọ̀ pé wọ́n ń ṣe èsùn hàn dédùn ẹbí rẹ̀ kọ́ bá kẹ́dùn kọ́ bá káànú gbogbo ibo gbogbo àgbójúlé rẹ̀ báyìí kọ́ mọ̀ pé ẹ̀hẹ́n wọn náà ṣe kò sunwọ̀n.
Gbogbo ṣíṣe tó kù di àfilélédùá lọ́wọ́. Àlàmú,
Ìyá.
ǹjẹ́ o mọ̀ pé dààmú nípa wọn?
Mo mọ̀.
Ó mọ̀.
Mo mọ̀.
Ó mọ̀.
Mo mọ̀.
Ó ti parí nù. Ìdá rẹ̀ tí ń lò ó ní ó pa fúnra rẹ̀. Torí dídúró báyìí lẹ́gùn dúró gbowó ṣọpọ̀nàpọ̀ ta tiẹ̀ láwìn. Òfò jáṣùrù báyìí lórúkọ tí à ń pè kú. Arọ́mọ Ọlọ́run ọ̀ṣọ́ gangan lórúkọ tí à ń pè fún àtẹ̀dẹ̀. Olúbíkin báyìí ló kọjá we. Ọ̀sán ìbíkin ló kọ́ wàgbò. Àwọn méjèèjì báyìí ní ṣiṣẹ́ fẹ́ fún àtẹ̀dẹ̀. Àlàmú ò yóò fi da ara rẹ̀ para rẹ̀.
Iná iná ń jó mi o, iná ń jó mi o, orí mi, orí mi. Iná iná ń jó mi o, iná ń jó mi.
Bàbá, ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo àwọn nǹkan tí a rí iná lóòótọ́, ṣé pé lóòótọ́ ni pé bàbá tiwa tó ti kú ó ti lu ayé tiwa máyì? Ẹ ó ti lu ayé mi máyì. Bùkọ́lá, ayé aláyé là ń lò.
Bọ́dá mi. Bọ́dá mi, ìyá yìí pọ̀.
Wọ́n ti gba ayé ọ̀ríjínà lọ́wọ́ wa ni. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lọ́nà àbáyọ? Ẹ má wò wá báyìí náà káyé wa ní báyìí. Gbèsè yìí pọ̀ lóòótọ́, gbèsè yìí pọ̀. Hey!
Ọ̀nà àbáyọ.
Ṣàánú wa bàbá ìjọ.
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo rò wípé a lè rí. Ẹ lọ wá igi ajé òun wá ní igi ajé tí bàbá yín lò. Ẹ̀yin náà wà máa lọ láti àdúgbò kan sí èkejì. Ẹ máa gbé lọ sóríta wọn. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ará àdúgbò yìí. Àìsìkí yín ni bàbá wa lò ó. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá o. Àìsìkí yín ni bàbá wa lò ó. Bẹ́ẹ̀ bá kúrò ńbẹ̀, ẹ tún lọ bòmíì, ẹ tún lọ ṣe báwọn náà. Ó tán bẹ́ẹ̀ ṣe rìn nù. Tí gbogbo wọn bá ti dáríjì, ó tán.
Ah, bàbá, bàbá, ẹ̀yin fúnra ara yín ẹ ti mọ̀ ẹ́ pé.
Bẹ́ẹ̀ bá kúrò ńbẹ̀, ẹ tún lọ bòmíì, ẹ tún lọ ṣe báwọn náà.
Ó tán bẹ́ẹ̀ ṣe rìn nù gbogbo wọn bá ti dáríjì ó tán.
Ah, bàbá, bàbá, ẹ̀yin fúnra ara yín ẹ ti mọ̀ ẹ́ pé àwa fúnra wa ò lẹ́sẹ̀ lọ́rùn. Kí wàá ní ìdí tẹ́ fẹ́ ká máa fi jìyà yìí lọ báyìí? Ẹ ṣe ń fún wa ní gbódìdí, ẹ ṣe ń fún wa ṣọ. Ibo láti fẹ́ rígi ká tiẹ̀ wá rígi gan, báwo ni oṣù máa lọ gbégi sáàrin àdúgbò? Bàbá wa ló ṣe àbáwá ló kó pọ́síbù, kó pọ́síbù. Èyí fúnra ara yín lè jẹ́ ká mọ̀ wípé igi tí bàbá wa ń lò gbà yẹn gan, igi ọ̀hún ti jóná. Bó láti máa rí.
Láti fẹ́ rí bàbá, ìṣàánú wa.
Ọ̀dà. Ọ̀rúnmìlà.
Wọ́n ti lọ ayé wa máyé.
Ìyà yìí pọ̀ jù.
Wò ó, arákùnrin, sórí bí ọ̀rọ̀ bá rí báyìí, torí kò sí ọ̀nà àbáyọ kankan, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn nírú eléyìí ń ṣẹlẹ̀ sí, tó jẹ́ ogun ológun, ìyá oníyà, ègún elégùn ní ń bá wọn jà káàkiri. Wọ́n bá ti rí bẹ́ẹ̀, àdúà ni oògùn ọ̀ràn. Àdúà, bọ́ ọ bá jẹ́ mùsùlùmí tó o sì jó nígbàgbọ́, kẹ́ ẹ mọ́ gbàdúà, àdúà látẹnudẹ́nu lèèyàn fi lè bọ́ nínú rẹ̀. Bí n bá ní ẹ lọ mú èèpò búkọ ni o.
Kò sẹ́bọ, kò sétùtù, àdúrà lẹ́bọ.
Wò ó, wò mí.
Bàbá mi, ìyà yìí ti pọ̀ jù.
Wọ́n láyé wa máyé ni. Wọ́n láyé wa máyé ni, kò easy.
Oh, Daddy. Daddy.
Àdúrà náà nìkan máa gbà.
Wò ó, wò mí, arábìnrin.